Ṣe. Kìràkìtà ò dọ́là, orí ẹni ló gbé ní ga. Inú láyé wà, àjùmọ̀bí ọkàn tàánú. Ẹni abínibí ó ṣekú pa ni. Inú láyé wà, ará mi ò ẹ rọra ṣe. Kìràkìtà ò dọ́là, orí ẹni ló gbé ní ga. Inú láyé wà, àjùmọ̀bí ọkàn tàánú. Ẹni abínibí ó ṣekú pa ni.
This life, ayé ìmọ̀lẹ́, ọmọ ènìyàn ló ṣayé sókun. Orí mi, má gba ìbọ̀dé yìí, ọmọ aráyé má fi rẹ̀ mi ṣàpilẹ̀.
Inú láyé wà, ará mi ò ẹ rọra ṣe.
Bàbá Junior. Ẹ kú lọ́wọ́ èyí o, á lè lè bẹ́ẹ̀ o, ẹ pẹ̀lẹ́, ẹ kú àlejò wa, ẹ rọra wà.
Ọmọ ilẹ̀ fi máa gbóre yín o. Ìyàwó ẹ̀ tí ń retí ẹ máa jẹ fáìní kan ti pẹ́ o.
Ẹ má bínú, ẹ má bínú sí wa.
Ẹ ṣeun wa o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ra sà.
Ó já ẹ.
Ẹ ká sà, ẹ kùnà o.
Ẹ lẹ́ jàre.
Ẹ ra.
Sáfì alábá yìí.
Adúpẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ káwọ̀ sà.
Ẹ lẹ́.
Má pẹ̀lẹ́.
Ṣé mọ́tò jẹ́ kó o? Ẹ káàbọ̀, ẹ kú rìn. Ẹ ṣeun o, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ ẹ̀yin èèyàn mi gbogbo. A kú oríire ní o. Àríre bára wa ṣe kalẹ̀ o. Gbogbo bá a ṣe ń fẹ́ kó Ọlọ́run ó jò orí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. A kí yín káàbọ̀ sínú ẹbí Ọlákójọ. A sì fi ń dá yín lójú pé àwa tá ẹ wá bá náà èèyàn gidi náà ni wá. Ẹ bá àwa náà dáadáa. Ẹ̀yin náà ó sì bá dé láyọ̀ lágbára Ọlọ́run. Ẹ ní kúkúrú àwa náà fẹ́ mọ̀ yín. A fẹ́ kẹ́ ẹ ṣàfihàn ara yín fún wa.
Ọ̀dà ìjókòó yìí àgbà gbogbo yín. Ẹ kú jókòó. Ọlọ́wọ́ jẹ́ mi yóò kún o. Ẹ ṣeun wá o. Èmi tẹ́ ń wò ní Gbadé Fọlárin. Èmi làgbà gbogbo wọn.
Ẹ bọ̀dá ju gbogbo wa lọ.
Àbúrò mi rèé.
Èmi ni.
Láti Fọlárin nù.
Èmi náà tún ju.
Ṣé wàá tó jókòó yìí? Òun ni Ọlátẹ́jú Fọlárin. Ìyàwó ẹ̀ ló jókòó sí lẹ́gbẹ̀ẹ́ òun. Wùmí ní jẹ́. Àbúrò wa tá a wá bá wa gẹ́gẹ́ lónìí tó wá fẹ́ yàwó. Eléyìí Adéròjú nù. Kèé ṣe ti Ayétòrò.
Eléyìí ọmọ lùlù kì í lùlù.
Adéròjú gẹ́gẹ́ Adéròjú Fọlárin ni. Àwọn ẹbí ẹ̀ wá náà làwọn eléyìí o. Ẹ̀ ń dé kẹ́ fìlà yẹn. Ẹ̀yin ẹ̀ fìlà yẹn. Ẹ̀ fìlà yẹn.
A mọ̀ pé wọ́n ní ṣàfihàn tiwa, àwa náà ó sọ tiwa. Èmi tẹ̀ ń wò yìí, èmi làbúrò bàbá ọkọ Ọlánìkẹ́ Fọlárìn lèmi tèmi ń jẹ́. Kò ní bàjẹ́ o.
Ah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ni gẹ́gẹ́ bí ìdílé Fọlárìn táwa náà ti wá sínú ẹbí yín, bá a ṣe bá yín pé ìdílé aláyọ̀ làwa náà wá, bẹ́ẹ̀ náà ìdílé tọ̀dọ̀ wa o. Ìyàwó tá a wá mú lẹ́ni inú ìgbádùn ní ń bọ̀, ilé aláyọ̀ ní ń bọ̀, nítorí pé ìyàwó wa tá a wá mú lẹ́ni ayọ̀ gbádùn ni bí èèbò ṣe gbádùn sìgá, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Torí ilé àwa dùn.
Ọkọ ní fọṣọ.
Ilé àwa dùn.
Báwo ni?
Kí ló ṣẹlẹ̀? Ah, ó ga o. Long time. Man, you look elegant.
O ṣé, o ṣé, O ṣé.
So beautiful. Ó ti pẹ́ gan-an.
Kí ni? Ní Ṣé o yọnu?
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀dọ̀ àwọn anọ́láwá yìí, àbúrò kan mi ló ń ṣe wedding.
Ah, ah. Jẹ́ n sọ fún ẹ, kíní yìí ò ní pẹ́ rárá. Àmọ́ sá kíákíákíá mi ní pẹ́.
Kí ni ò ní? Má kó tí ẹ bá ní kókó ṣe. Ṣé o yọnu pa?
Àbí ẹ bẹ́ẹ̀ dà ẹ dákun, ẹ dákun, mò ń bọ̀. Ẹ dákun, ẹ fún mi sẹ́yìn.
Ọ̀dà ọ̀dà.
Mò ń bọ̀.
Ṣe rí níbi tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n parọ́ dé, ẹ má bínú torí Ọlọ́run.
Ó lọ sí gbọkọgbọkọ aṣẹ́wó, aṣẹ́wó ni onínàbì. Gbọkọgbọkọ aṣẹ́wó olè. Ló mọ̀ wùlẹ̀ ṣẹlẹ̀ mo sọ pé fẹ́ ṣàlàyé, inú ẹ̀ ń bí mi, inú ẹ̀ ń bí mi gan. Kí ló dé náà, kí ló ṣẹlẹ̀? Aṣẹ́wó ni ẹ́. Àgbà tó ti rí ẹ, mo ti mọ̀ ẹ́ pé no.
Ẹ dákun, kí ló dé táriwo pọ̀ báyìí torí Ọlọ́run?
Òun àti ọkọ mi ni mo jọ rí ní fúláàtì wa lókè tọ́jọ́ ń ṣe ọjọ́ wọn kọ́nà ara wọn bẹ̀. Mi ò tẹ̀wé pé irú èèyàn báyìí ni ẹ́.
Ẹ má bínú torí Ọlọ́run. Sẹ́ẹ̀rí tẹ̀ ń wò yìí, àṣẹ̀ṣẹ̀ ń bẹ̀yẹ bọ̀ lápò ni. Àwọn kan sọ pé yẹ dúdú ni àbí pupa ni. Mọ̀rìwó lẹ́sìn wò yìí o, gbogbo ẹrù ta kó wá yìí o, ẹ tí ì rẹ́gùn o, àfẹ́gùn bá ẹ dákun, mò ń bọ̀, ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ bọ̀.
Ẹ fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀. Ẹ kì í discipline gẹ̀.
Ẹ má bọ̀, ìyàwó yín ni o, ìyàwó yín ni o.
Ẹ fi mí sílẹ̀.
Wọ́n náà wọlé lọ́lọ́ lọ́ ṣe wọ́n máa pẹ̀lú kíní kan àbí kíní kan.
Ṣe rí bí a ṣe rí yìí, bí èèyàn bá gẹ̀sìn kọjá nu wa kò ní kọsẹ̀, torí pé inú wa dùn láti rí yín. Ọlọ́run Elédùmarè, gẹ́gẹ́ bí ìlérí tẹ̀ ṣiṣẹ́ náà, a ti mọ̀ pé ọmọ wa gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ní rọ kúkú lágbàlá, gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ lọ́rùn lọ́ọ̀dẹ̀ yín.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n yọjú sí àwọn èèyàn mi.
Sí òsì.
Kò sí lọ́nà.
Wọ́n kọ́ ni ó lọ́wọ́ kọ́nà kọ́ mi.
Wọ́n kọ́nà. Níbi ẹ má bínú, ẹ má bínú. Àǹtí, ẹ má bínú.
Ẹ bẹ̀rẹ̀ yín, ẹ bẹ̀rẹ̀ yín, ẹ bẹ̀rẹ̀ yín.
Ìyàwó ẹ ni o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú torí Ọlọ́run.
Onínàbí aṣẹ́wó, ẹ bó ṣe rí.
Ẹ dákun, ẹ ṣe sùúrù, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ ṣé gan Ma, ẹ ṣé gan sàá dúpẹ́, à ń bọ̀, afẹ́ yanjú àwọn ètò kan ta.
Ẹ fẹ́ra balẹ̀.
Ẹ ṣé o.
Ó wà lẹ̀, ó wà lẹ̀, jíjẹ ń mú wà lẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọjà lọ ti ajá lọ.
Àná mi, ẹ̀yin àná mi, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan.
Ẹ dúró.
À ń bọ̀ ní ìsìn. À ń bọ̀ ní ìsìn. Ṣé táyà òjò? Ṣé táyà òjò? Ẹ kéèkì.
Gẹ́gẹ́ yìí, òun àtọkọ mọ́jọ́ wọn kọ́ nara wọn lókè.
Gẹ́ wo?
Gẹ́ àwọn àna yìí ni.
Ṣé ibi tọ́mọ mi ti fẹ́ lọ náà kọ?
Kò yé mi o, kò sí ẹ̀kọ́ mi.
Ẹ wo, ẹ wo, ẹ má bínú, ẹ má bínú torí Ọlọ́run, ìjọ ojú òní tì yín. Ẹ wo, ẹ dúró.
Aburú ọ̀rọ̀ ni.
Ẹ wo, ẹ wo, ẹ máa yanjú ẹ, máa yanjú ẹ, máa bọ̀ ń ti yẹn fi wọ́n sílẹ̀, a máa yanjú ẹ. Ẹ ò mọ́mí wa, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa yanjú ẹ, máa yanjú ẹ, ṣẹ gbọ́, ìyá Junior.
Ará mi ò, ẹ rọra ṣe. Kìràkìtà ò dọ́là, orí ẹni.
Ọ̀pọ̀ ìjà ìlà bá ránṣẹ́ sí o wípé kò wá ròyìn ogun ogun mọ́lá ibà ròyìn gbógun kì í bímọ tó rọ̀ tó rọ̀ ọmọ pàlẹ́ pàlẹ́ lókun máa ń bí ọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ́kọ̀ kọ́ o, àbí ń ṣàlàyé kó lè yẹra wa ní pé kó yẹra wa ní à ọ̀rọ̀ ìjà kọ́ o, àbí ń ṣàlàyé kó yẹra wa ní à. Bọ̀dá.
Bọ̀dá bútó tẹnu orí ègbé ó débi nǹkan ní kò sógun lọ́wọ́ jà.
Ọmọdé yẹ ẹ̀rẹ́rìn ọ̀rọ̀ ẹ̀rẹ́rìn ẹ̀kan lejú ẹ̀kan lejú ni.
Ẹ kú jókòó.
Ẹ wo òkè
Àwọn ọ̀gá sọ wípé àwọn ń bọ̀, wọ́n dẹ̀ ní kí n bèèrè lọ́yìn pé kí lẹ máa jẹ.
Èmi ò jẹ kankan, mi jẹ kankan.
Wọ́n ní kí la jẹ? Kí lẹ nílé?
Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ jẹ, gbogbo ẹ̀ la ní.
Gbogbo nǹkan tá a bá fẹ́ jẹ. Ṣé ẹ ní ìrẹsì?
Bẹ́ẹ̀ ni, ó wà.
Ẹ ní pando? Ẹ ní ẹsẹ̀ ẹran bọ̀kọ̀tọ̀?
Gbogbo ẹ̀ ló wà.
Èyí tí mo bú yéèyàn ni o tí ó sì báyìí.
Ó béèrè jò.
Wọn lè lẹ́jọ́ àwọn ibi Jésù ni.
Oògùn wọn lọ ká ni.
Ṣé ẹ ní panla? Ẹ ní kúrókà?
Gbogbo ẹ̀ ló wà.
Tó ayẹ pé ẹ ní, ẹ lọ bá mi wá ráìsì, ẹ mọ̀ sí níbọ̀ wọ̀wọ̀ ẹjọ́ jiná kó wọ mi só ti yé, ẹ fi bọ̀kọ̀tọ̀ sí, kẹ́ ẹ fi panla sí ọ̀tọ̀, ẹ sóríire, Ọlọ́run nílé yín di ẹrù yín.
Ó mú mi náà bí adé.
Ọkọ méjì lẹ́nu.
Mú mi bí adé tọ̀. Já omi
kó mú mi lẹ̀ tó ń jẹ. Àbúrò bóòní ọ̀rẹ́ sóríire.
Ẹ má bínú pé mo ń ṣàkàtà àwọn owó kan lókè.
Jẹ́ mo sọ fún yín pé ń ṣàkáǹtì kan ni mo ní í ṣe kankan ni kò lè fi álẹ̀ báwọn.
Ìwọ àtàlọ́ wà lókè.
Èmi nìkan ni mo wà nù yàrá mi.
Ìyàwó rẹ̀ ńkọ́?
Ó wà nù yàrá tọ̀dọ̀ tiẹ̀.
Inú rúùmù rẹ̀ ni ó wà.
Ìyàwó rẹ̀ tó bẹ́nu lẹ́yìn. Tẹ́jú. Ìyàwó rẹ̀ tó bẹ́nu ládùúgbò gbogbo tó ṣẹlẹ̀ yìí. Dúró gbẹ́gbẹ́ orí tí orí ẹ̀ mọ́gànnà. Bóòlù rẹ̀ kò mo ti jẹ́ sí ọ̀nà.
Ẹ̀gbọ́n lẹ́jẹ̀ sí mi.
Ẹ ọmọ pé ẹ̀gbọ́n níbi bàbá ẹ̀ níní. Tẹ́jú lọ́mọ tó tiẹ̀ kó lé dànù, kó kú ọ̀run lé pátápátá. Yóò kú ọ̀run lé yìí.
Bàbá kò ní lọ. Ibi tá a bá wí sí kọ́lá kù sí, ẹ mọ̀jọ̀ lé, kò lè lé, kò lè lé. Kí ló ṣẹlẹ̀ gángan? Ẹni alára lára òrò òun ẹ ló kó ẹ̀sùn kó àìwò kí n ti yín bẹ̀, kí ni ti yín bẹ̀? Ẹni tó fẹ́ yàwó sọ pé ìyàwó òun sì tẹ́ òun lọ́rùn, ó nífẹ̀ẹ́ àwọn múnádóko pé kò sẹ́ni tí ó yà wọ́n. Kí ló dé tẹ̀ fẹ́ yọkọ àti ìyàwó? What God join together, nobody, nobody àbí no anybody put asunder. Ẹ fi hàn lẹ̀, ẹ jẹ́ wọn sí láì.
Sórí tiẹ̀ ò pin ni. Ìyàwó tí ń gbá kẹ́ tí ń gbá kọ́nà mọ́ ọkọ ẹ̀ láti gbogbo àìsí mọ̀.
Lẹ́wọ́n ní kókó dúró, ṣé kò yẹ kó ti kú òun lé? Àṣẹ mọ̀ ń pa kókó òun lé.
Ẹ sà, inú mi dùn pẹ̀lú ìmọ̀ràn tẹ́ fún mi. Olórin kan ló kọrin.
Bó ló ṣe kọ́ o?
Ó ní kò ń ṣe pé ẹ lè bá mi sọ̀rọ̀ tí o, àmọ́ èmi gan ni mi ò ní gbà wí pé kẹ́tì mi ṣubú.
Ọ̀dà sọ́ọ̀mọ́ gbọ́ Sáùtì.
Sàùtì wo?
Pàṣẹ kọ́ ló kọ́.
Ẹ̀yin mo ní sọ́ọ̀mọ́ gbọ́ Sáùtì Arẹwà.
Ẹ mò ń gbọ́ Sáùtì.
Ó náà wàá kọrin o. Ó ní yóò sọnù ni, yóò sọnù ni, yóò sọnù ni. Kò ló ní báwí, kò ló ní mọ̀ràn, kò lọ́láfíìsù kankan. Wàlá yóò sọnù ni, ọ̀ sọnù ni.
Ẹ má ṣe pé fún, ẹ má ṣe pé fún táyọ̀ sọnù.
Ìwọ tó tún sọnù, ẹ jọ sọnù papọ̀ ni.
Bọ̀dá gbogbo wa lájọ sọnù. Gbogbo wa lájọ sọnù. Ẹ má gbé mi gbé mi.
Ẹ̀gbọ́n mi, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ gangan? Tó bá jẹ́ ẹ̀mí mi, kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló fẹ́ derive lórí ọ̀rọ̀ yìí gangan náà? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló fẹ́ yọ jáde nínú nǹkan tẹ́ ń fa yìí gangan? Ọmọ yìí gangan, kí ló ṣẹlẹ̀ gangan? Ó yẹ sọ fún mi sìn gangan gangan báyìí.
Níyàwó àrùn tó gbé sókè, níyàwó sì tó gbé sókè.
Ẹgbẹ́ mi máa rí yín o.
Níbi bí.
Máa rí yín fí o.
Níbi bí.
Mo máa rí yín fí o. Tí láti ti rí yín fí láì tẹ́ bá ti tẹ́ ẹ lè gbá yìí mọ́.
Yóò jáde kóònù lé yìí.
Kò lè bọ́ bá.
Àṣẹmọ̀pá yóò kóònù lé yìí.
Láì báwo ni ọ̀dọ̀ yín?
Everything is okay, sir. Contract yẹn ti bọ́ sí, sir. The only thing tó remain, àwa gan la ń dá wọn dúró, wọ́n ní ká send account number wa. Yes, sir.
Títí.
Yes, sir.
Yìí nǹkan.
Wọ́n ti approve ọ̀dọ̀ wa, as in kò sí problem.
Are you sure? Èmi náà mú ìṣeré ni. Èmi the first person tí mo kọ́kọ́ mọ̀ pé wọ́n ti approve ẹ̀. Ẹ má worry. Àsìkò táwa àsìkò gbádùn ni. Inú wa máa dùn dọjọ́ alẹ́ ni. In fact, irú nǹkan báyìí la máa rí lójoojúmọ́. Àǹtí, a máa rí yín, ṣé kò sí?
Ẹ gbọ́dọ̀ rí mi. Like what you said the other time, ẹ ní àsìkò gbádùn la wà, ẹ jẹ́ ká jọ máa gbádùn. Reason tí mo fi wá ni wípé ẹ mọ̀ ká bá lè gba àwọn àkáǹtì yín because of the ₦150 million tó dẹ̀ já sí wípé 10% wa ó wà very important sí wa.
Àǹtí, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Àwọn yẹn ti pọ̀ jù. Síbí nǹkan tẹ bá mi sọ ni pé partner ni wa. Ẹ dẹ̀ fẹ́ kájọ wà for long. Tẹ bá jẹ́ pé first time tí iṣẹ́ tájọ máa ṣe máa wọlé, irú owó yẹn lè fẹ́ request fún. Ṣé wọn kò lè cut off wa? Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀ tá a máa jọ ṣe fúnra wa. Ẹ jẹ́ ká ṣe lé ní 5%. Tó bá dẹ̀ di another one, a máa ṣe ní 10.
Ah, no, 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 no. Ah, ọ̀gá, ẹ bá mi sọ orí ilé tẹ́lẹ̀ náà. 5% kéré, wọ́n tì mí síwájú ni, àwọn tó wà lẹ́yìn mi pọ̀. So ẹ jọ̀ọ́, 5% yẹn má tẹ̀ mẹ́nu lọ síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe 10% yẹn.
So nǹkan tẹ́ ẹ sọ fún mi pé 10 lówó yín láti gbà lórí ilé.
Ẹ̀hẹ́n, ẹ ṣe ń sọ̀rọ̀.
Ẹ má worry, àmọ́ bó ṣe máa jẹ́. Ẹ mo believe pé àsìkò táwa yìí, inú dùnú láti ẹ wá.
Enjoy my galore.
Ẹ má worry. Ẹ Títí, nǹkan tó máa ṣe fún mi.
Yes, sir.
Ẹ second account sí, wàá send ẹ sáwọn company. So now now ni o máa yẹ kó pẹ́ o.
Yes, sir.
Ó ti yé laughter ẹ champagne Hennessy Moët kí lè wàá gorí ẹ lọ.
Ah, I'm happy for you, sir.
Ẹ
Tẹ́jú, ọ̀rọ̀ tí àwọn parents ẹ̀ sọ yẹn, I think I'm in support of it.
Kí ni ìtumọ̀ nǹkan tí wọn náà tún sọ? Òun jẹ́ kí n mọ̀ pé nǹkan tí àwọn òbí mi sọ yẹn, ìyẹn náà ní kí tẹ̀lé, àbí?
Tẹ́jú, tó wá pé mi ò, èmi dé oyè o ló ṣẹlẹ̀ sí right on that spot, máa lọ́mọ yẹn lọ.
Tó tọ́ nìkan tó sọ. Èmi náà understand, mo dẹ̀ think ẹ̀ o, but nǹkan tó tún ṣẹlẹ̀ lálẹ́ àná.
Tẹ́jú, ó dé dáríjì mi. Ṣé ọkọ mi? You know I can't stay a moment without you. Nígbà tó wá ń bá mi yànjú nínú ilé, báwo mo ṣe fẹ́ ṣe? Ayé máa sún mi ni. Kò ń ṣe pọ́nwó èmi náà láti borúkọ ẹbí yìí jẹ́ o. Àmọ́ tí n bá sọ fún ẹ pé ó yé mi bí gbogbo kíní ṣe máa ṣẹlẹ̀, irọ́ ni mo pa. Nǹkan tó kàn jẹ́ kó ṣó mi lọ́wọ́ ni pé wọ́n máa ń bá mi nínú ẹ̀ ni. Like I'm always caught in the act. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni màá sọ pé èmi kọ́. Torí kò yé mi. Tó bá ṣẹlẹ̀ tó lójú mi ṣẹ̀ṣẹ̀ máa ń ká. Jọ̀ọ́ ọkọ mi, try and understand. I don't understand what is happening to me. Jọ̀ọ́, dáríjì mi.
It's good, but you're a big boy. Try to wake up now. Má jẹ́ kí anybody máa finger brain ẹ. Even though you're not a big boy, you're a bigger boy. Eh? Tẹ́jú. Èmi ò máa lè dànù. And let me tell you one thing. Ṣùgbọ́n obìnrin tí wọ́n bá ṣe nǹkan tí ò dáa tán, wọ́n á máa fi kúnlẹ̀ bẹ́ẹ̀ títí wọ́n fi bá yé ọkùnrin jẹ́. Bàbá sọ̀rọ̀ kó tó lọ. Wọ́n ní ẹyẹlé ayé lobìnrin, kò sí màmá ní lobìnrin. Ìyẹn lè dànù ni.
So, ó ń jẹ́ kí n mọ̀ pé tí n bá lé ìyàwó mi lọ ló wà òkè àbí?
Oh, no, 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 no. Àwa you are quite diplomatic ni, you understand? Because látijọ́ tí aláyé ti dáyé, báyìí ni màá ṣe nǹkan mi kì í yí padà. The ball is in your court.
My friend, I can't do it. Mi ò lè lé ìyàwó mi lọ. Mi ò fẹ́ mọ nǹkan tó dánwò, mi fẹ́ mọ nǹkan tó lè ṣe fún mi lórílẹ̀ àlàyé. Mo máa forgive ẹ ni. Tí ó bá yé ẹ, ó yé mi tí mò ń sọ̀rọ̀. Wàá bójú mi ò lè lé lọ. Ṣé wàá dẹ̀ lè jẹjà bó jẹjà?
Why not? Má jẹjà, jẹ́ kó jẹ́ mo láìkì alárùn.
Òkè ó yẹ kí jẹ́ ẹ má ti gbèdé.
Ayọ̀ kó ti gbèdé. Your wife is your life.
Ẹ síwájú gbogbo nǹkan. Ẹ Rasidi lọ sọ́dọ̀ ọ̀rọ̀ ẹ̀yà ara mo ní kó gba ẹlẹ́yìn dòdò mẹ́ta wá fáwọn àlejò.
Ọ̀gá wọn ò mọ̀ ní fún mi. Ṣé mọ̀ wípé gbogbo ìta mọ̀ ń gbà náà à ń mówó lọ. Mo ìgò nìkan ni mò ń dá padà. Wọ́n sì ti ní bí n bá mówó wá kí n mọ́ padà dọ́dọ̀ wọn mọ́.
Ọ̀dà pé màá rí kó gbà wá. Gbà wá sọgbọ́. Ọ̀dà mo wá ń gbọ́ tí ẹni tí ọba wa gangan ká sáré nà ń bẹ̀.
Ẹ̀yin bá mi ṣe rí, èmi ni mo pe ìpàdé ráńpẹ́ yìí.
Àmọ́.
Ẹ jọ, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò mí lọ nìyí? Tí gbogbo nǹkan sì fi bàjẹ́ tán, a lọ múyàwó, wọ́n ba bẹ̀ jẹ́, kò sí kankan tá a ṣe. Ìyàwó mi ti ń pè mí láti jẹ́ wípé ká wá nǹkan ṣe sí i. Ẹ sì jókòó, ẹ sọ kankan. Wọ́n sọ pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, orí ọmọ tuntun ti ń wọ́ o, ti ń wọ́ o.
Ẹ̀yin ọ̀rọ̀ lọ́mọ yìí sọ yìí, ẹ̀yin ẹ̀gbọ́n rẹ̀ mo fẹ́ kẹ́ ẹ sọ sí. Tọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ nísìn, ìgbésí ayé tiẹ̀ ni bí ó ṣe mú ìyàwó rẹ̀ kó mi tọ́ wa. Kì í sáà ṣe pé bọ́yá ìyàwó rẹ̀ lọ́sẹ̀. Ìyàwó tẹ́yìn sì máa ń gbè lẹ́yìn pé ìyàwó dáadáa, obìnrin dáadáa ń lọ fẹ́ bá tọmọ ìjẹ́ mi tí ó ti fẹ́ mú ìyàwó tiẹ̀. Kí lẹ fẹ́ ṣe sí ẹ sọ sí mo fà lẹ́yìn lọ.
Olórí ẹbí, kò sí nǹkan kan táwa ìlérí sọ sí bí ó ṣe tẹ́ ẹ bá ti wí, nítorí pé ẹnu àgbàlagbà òun náà ló bi ti gbó. Ẹ̀yin náà ní kẹ́ sọ.
Bá ti tàbá náà ní ẹnu àgbàlagbà ló bi ti gbó. Obì mélòó ló bá lẹ́nu òmìnirí tí mo jẹ́? Ṣé mo jẹ́ kì í ní tí mo fi máa jobi? Kẹ́ á ní kẹ́ ẹ sọ sọ̀rọ̀ lẹ́nu àgbàlagbà ló bi ti gbó. Ọ̀yá o, bẹ́ntigọ́n ẹ sọ sí o.
Sẹ́mi.
Irọ́ ẹ̀yìn ìpàkọ́ ẹni. Sóò ní tó fẹ́ sọ sọ̀rọ̀ yìí ni.
À ń gbẹ̀sí lẹ́yìn pàkọ́ mi, sẹ́yìn pàkọ́ mi ń sọ̀rọ̀ ni. Ẹ wo sẹ́gbọ̀ sẹ́gbò tọrọ sẹ́ẹ̀rí ọmọ yìí ẹ ti ń pè mí látìgbà tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Ọjọ́ kejì ọtọ́rọ̀ tí ó ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ lòun ti ń pè mí títí ń bẹ̀ mí pé bọ̀dá o, ọgbọ́n òun lẹ́ẹ̀bà ń dá sọ̀rọ̀ yìí tí ọ̀rọ̀ yóò fi yanjú mi. Èmi ò lè ráyè tẹ̀lé ọlọ́bẹ, ó sàn bẹ̀ mí wá ní à nígbà tí mo wá rí pé bẹ́ẹ̀ ń débi kan ni mo wá ní ọlọ́dọ̀ ẹ̀gbọ́n wa àgbà. Ẹ̀gbọ́n wa àgbà ni wọ́n bá wa yanjú rẹ̀ pé àgbà ló tó rò lọ, ọba ló tó yín erin fọn. Ẹ bá yanjú rẹ̀ o.
Ẹ jẹ́ agbára jàre, ọba ló tẹ yín erin fún ẹ̀yìn erin mélòó lọ́ba lè mi tí mò ń fọn rí. Ọ̀rọ̀ ilé ayé tiẹ̀ ní ẹsẹ̀ bára bàyà yìí. Fọkànbalẹ̀, á lọ mọ̀ bá ṣe gba ìyàwó rẹ̀ só ti yọ, ó sì fẹ́ ìyàwó rẹ̀ sọ́wọ́ sínú ilé. Ẹ̀yin yòókù rẹ̀ kẹ́ ẹ múra àjọ lọ papọ̀ ni.
Èmi ò lè ráyè, mo ti sọ fún un láti ìgbà tó ti pè mí ni mo sọ pé mi ò lè ráyè, kì í ṣe ti jà, èmi ò lè ráyè, èmi ò lè ráyè.
Ó lè ráyè. Sọ̀rọ̀ ẹ. Kí ni tó lè fi lè ráyè?
Bọ́dá, èmi ò lè ráyè lọ sá, mo ti wà ní.
Wo fọkànbalẹ̀.
Olórí ẹbí, ẹ tiẹ̀ ní sùúrù. Sẹ́ẹ̀rí gbogbo bí tẹ́ bá ti yẹjú ọ̀rọ̀ sí, déètì kí déètì, ọjọ́ kọjọ́ tẹ́ bá ti lè mú, ẹ pè mí, èmi ti ṣe tán. Tó bá lọ́wọ́ ọ̀rá àyè mi ṣe tán.
Ọ̀dà kò sí wàhálà, ẹ fọkànbalẹ̀.
Ẹ̀yin méjì ti ríra yín nù, kò sí wàhálà.
Kájọ mọ ọ̀fẹ́ yàwó.
Bọ̀dá, ẹ lẹ́ẹ̀kan ńgbà tẹ ni wọ́n fún wa ní nǹkan mímu, wọ́n ní ẹ jẹ gbèsè síbẹ̀, ọmọ ló jẹ́ àmọ̀ pé ẹ jẹ gbèsè gangan ni o, kò sí pé bóyá kò sí o.
Kí ni?
Èmi wá lèmi ò mu, àmọ́ èmi fẹ́ fi ṣe tolóúnjẹ dé, ẹ jẹ́ wọ́n bá ń fi wá nǹkan òkèlè.
Kò sóúnjẹ, kò sóúnjẹ, kò sóúnjẹ.
Kí ló ṣẹlẹ̀?
Ẹnìkan kú mẹ́ àwọn olóúnjẹ pa ṣọ́ọ̀bù wọn dáná rárá.
Wọ́n pàjà. Ẹ ṣe oríṣiríṣi oúnjẹ kankan náà ni gbogbo wọn ń tà ní.
Wọ́n ṣe mítìnì, wàá bá pọn omi, wàá bá pọn omi méjì kó fa omi mú.
A lè rí nǹkan kan jẹ lédè kúkúrú.
Kò sí o, bàbá bàbá dúró méjì bàbá lè mú
No problem, no problem, no problem. Kí mú mi kànga àti dúró mú mi kànga ìyọnu sí ni o.
bẹ̀rẹ̀ mú gbà náà.
No problem.
Ẹ dákun ìyá wa, gbogbo tí mo bá yín sọ pátá ẹ jó rí bẹ́ẹ̀. Ṣé ẹ rí Ọlọ́run ní já àṣìṣe ni? Kò yẹ kó kẹyàn dé rojú.
Kọ́ yẹ kọ́ kàn ẹ sàmójúkò gbogbo wa ṣeun. Ẹ dákun, irú ò ní wáyé mọ́. Ẹ kúkú mọ̀ pé lórí ọbú ọmọ ìyàwó àbúrò mi kì í kúkú ṣẹ̀bi wa, àwa náà fẹ́ ń bì kan ni. Ebi sì mọ̀ pé ọmọ tí yóò ní serú ẹ̀ tọrọ ọmọ alábàárìkà lọmọ tá a fẹ́ tọrọ yìí. Ẹ bá ń ṣàánú ọmọ yìí, ẹ yọ̀ǹda ọmọ fún wa ká máa mọ́ ọmọ lọ. Ọmọ yóò gbádùn. Ẹ̀wò ìjọba lẹ́mẹ̀rẹ̀. Ẹ dákun yà wá, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ jọ́ tán pátápátá. Ẹ dákun, ìní kẹ́ ẹ jẹ́ ká yanjú kó lóun bá ọmọ dòdú tíà. Ah, ìyàwó mi bó ni ń rọra pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ rà ìjọ mẹ́ta.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ consider wa. Ẹ wo ọlá ìfẹ́ tó wà láàárín èmi àti ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Please.
Wo kó ṣí ẹ kó wọnú ilé lọ́jọ́. Kó ṣí kó dìde kó wọnú ilé lọ fún mi. Ẹ bó ṣe ń gbọ̀n. Wọnú ilé lọ́jọ́.
Ọjọ́ máa ẹ jọ
Ṣé ò ní dààmú mi màá bẹ ẹnẹ́jọ́?
inú tó ń bí yín ní àná mi. Ẹ wò, ẹ dákun torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀.
Ẹ jọ̀ọ́, kí ló fẹ́ yẹ kí n ṣe? Ṣé fẹ́ sọ ọmọ olórí burúkú bíi ti ìyí tẹ́ mú wá síbi tó wá ń ṣèrànù bí ni?
Ẹ dákun torí Ọlọ́run. Ah, dadi, ẹ pẹ̀lẹ́ sà, ẹ ra sà, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ah ẹ má tọwọ́ bọ̀ mí lẹ́nu o.
Ẹ wò ó dadi, ọkùnrin lẹ́yìn, àlàyé mi ó sì yé yín. Ọ̀tá wa fún jòní náà mo bá àná wa sọ yìí pé kí wọ́n dákun, wọ́n ṣàánú ọmọ yìí. Ọmọ ilé gbé poison jẹ́ àbíkọ́ pokùnso para rẹ̀. Ẹ fún ìyàwó tiẹ̀ nítorí ṣẹlẹ̀ wò ní ṣẹlẹ̀ mọ́. Ọmọ alábàárìkà lọmọ tí. Ẹ dákun, ẹ jọ, àfọlọ́mọ àbẹ̀yìn, ẹ ṣàánú wa, ẹ wò ìdọ̀bálẹ̀ mi, ẹ dákun.
Mo rí pa àgbàlagbà ní ẹ sì dúró bíi baálé ilé ńjọ́ náà lọ́hùn. Sọ̀rọ̀ nìyí tẹ̀ ń sọ ń gbòòrò ẹnu láì dé ìnà pẹ̀nu. Ó dá mi lójú pé bí ajá bá pé 100 ọdún láyé, ẹran ògún ni. Ọmọbìnrin tẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí, bí ó ṣe ṣèdíyàn tí ó wà sẹ́nu ọ̀nà mi ni tí ó sì bá mi ń ta ẹgẹlẹ́ o, ẹgẹlẹ́ o, òun àtọkùnrin ó sì tún gòkè lọ́hùn.
Ó tún padà wá ṣé surprise níbí ni? Ẹ bá gbà mí, ọmọ ìmọ̀ ìjà wèrè pọ̀. Ẹ bá mọ̀ wò tiẹ̀ tí wàá ní ẹ wò, ẹ dákun, ẹ ṣàánú wa.
Ó yẹ kí wàá gbọ̀n pé ibi a bá gbé iṣẹ́ bẹ́ẹ̀ lákọ̀ àsìwò atẹ́jú lẹ̀lẹ̀ àtúnfún lọ́mọ. Ẹ rò dáadáa, kò sí aburú pẹ̀lú tẹ́ ẹ bá wà ẹ ìgbésẹ̀ tẹ́ gbé náà dáa. Ẹ wàá fún wa níbi ìparí oṣù tẹ́ ń bọ̀, èmi ìyàwó mi á lè jọ sọ̀rọ̀. Tá a bá wá gbé ọ̀rọ̀ náà ká á jẹ́ máa gbọ́.
Ẹ sà, ìparí oṣù dìbò pẹ́, oṣù táwa ẹ gẹ́gẹ́ òní 5 kò ìparí, ẹ tó wá ní ìparí oṣù dìbò, ẹ méjì á ṣe bẹ́ẹ̀, ẹ dá.
Ẹ dìde, ẹ dìde kẹ́ máa lọ jẹ̀rẹ̀. Ọ sọ fún yín pé kìnnì kí ló ṣẹlẹ̀ gangan náà.
Àwa mọ̀ ní.
Máa wojú ẹ o, ó yẹ dìde. Adékẹ́ dìde, ẹ̀yin ìran òṣì, ìran aṣẹ́wó, ọmọ asọmọdé onínàbì.
Ẹ ṣeun, ẹ balẹ̀ láyọ̀. Ẹ ṣeun, ẹ bá kí. Ẹ ṣeun.
Ẹ bọ́ ṣe rí ìkó ògbé kan.
Nìṣó.
Ẹ lọ́jọ́, ẹ bọ́ ṣe ń pìtàn.
Irú ròǹbòrùn àánú bíi káfíń kan ṣe nìkan yìí. Ọmọ mi á tún tẹ̀lé ń lọ ẹ̀kọ́.
Ọlọ́run yọ yín tẹ sọ̀rọ̀ gidi. Èmi ò rí nǹkan kan o, mi ò rí nǹkan kan, mo ríra mi.
Ọmọ ìdá, ọmọ kúkú ìdá. Bó ní ẹ̀rọ tí ń sílẹ̀kùn lẹ́bẹ̀ẹ́. Ẹ lẹ́ o.
Ẹ má wọ̀, tó bá ti dé màá jẹ́ kí wọ́n mọ̀. Yes. Ẹ má wọ̀.
Ẹ lẹ́ o.
Ẹ rà sá.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ rà o. Ẹ lẹ́ o.
Ẹ ìwọ máa máa lọ tiẹ̀.
Ẹ wá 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 wá. Buhari kọ́ lọ bó. Aláàbò ni ọ́.
Ní bàbá mi ṣẹ̀ṣẹ̀ máa wá síbí yìí.
Ọ̀rẹ́ wa ní ọ̀rẹ́ gbogbo lé ní.
Ẹ jẹ́ wá wọ yàrá.
Ah, mo fi nǹkan wọn
Ó fi nǹkan hàn mí lókè ní bàbá. Kò sí nǹkan kan.
Ìfẹ́ kan wọ̀ lókè.
lókè ni.
Kí ni ẹbí wọ̀ lókè? Ṣé ti lóhùn mi bẹ lókè ni? Gbogbo yà, gbogbo òkè tí kìkì yàrá kọ́ ni.
Ah, no, chandelier tó wà ní lobby yẹn ni mo fi hàn. Ọ̀rẹ́ wa kan fẹ́ order in China ni.
Ló bá bọ́lá tókè ló mú òbí olómi lọ. Sọ ìpínlẹ̀ ọkọ lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ ni, a máa wá.
Ẹ máa ń wá sókè lọ́dọ̀ wa.
This is not my first time of coming here, baba.
Ọmọ lọ sí yàrá wọn.
No, no.
Níbo ló ti wá wọ̀ lókè?
Ah, lobby ni mo ń fi nǹkan.
Ó ní nǹkan kan tá a jọ. Ó ní bàbá.
Ó ní jèrè. Ó ní ayé tọ́ba tọ́ba.
Ah! Uncle, kí ló dé react bẹ́ẹ̀?
Wúwe táyé lẹ́yìn.
Sá, ọ̀rẹ́ wa ni.
Nílùú ọkọ rẹ.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ tó fi oṣù lọ́kà ẹ wá jọ ń bọ̀ látòkè. Ṣé tí tó mú mi bẹ lókè ni? Gbogbo òkè kìkì yàrá ni.
Uncle, ẹ misunderstand situation yìí ni sá.
Pé kí ni?
Ọ̀rẹ́ wa ni.
Ọ̀rẹ́ yìí tẹ́júmọ̀ lẹ́jọ́ bọ̀ lókè.
Tẹ́jú mọ́. Bẹ́ẹ̀ ni.
Lọ fún ọkọ lẹ́gbẹ̀ẹ́ ní dẹ́sípù títí bùrẹ̀ tó ti wọ́n náà jù.
Ọ̀rẹ́ ó lo guest toilet tó wà lókè ni.
Wùmí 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 bí kí n wọ́ kí n yọ ọ̀run ẹ̀ bá tí ò ní gbọ́rọ̀ ni ṣé wọ́n nìkan ni ni? Ajá gbé ni, sájà gbé ni, kí ló dé sálàyé tiẹ̀, kí ló dé náà?
Uncle, lobby, chandelier tó wà lobby ni mo fi wọ́n. Ó fẹ́ order láti China ni.
Lọ́bì kọ lọ́tà ni níwájú ọ̀pọ̀ lókè ní dé Sokoto. Wùmí wọ́n fi sí ọ ni.
Ó lo bathroom guest toilet.
Ìfọ̀kì wọ́n lórí mo sọ̀rọ̀ sọ̀rọ̀ ọkọ̀ ẹ̀kọ́ ọkọ̀ ẹ̀dá.
Tẹ́jú ti jáde sá.
Ń bọ̀ lọ.
Ó ń lọ fún business appointment.
Ọwọ́ àgbẹ̀ ọkùnrin wálé ń wá mú ọwọ́ làtókè ọfọ ọkọ lọ́rùn ní dẹ́sípù ní dẹ́sípù rẹ̀ fún wa.
Ọ̀rẹ́ wa.
Kí ni dẹ́sípù fún?
Tó ní gbọ́rọ̀
Ó lọ guest toilet lókè ní ọkọ.
Àti ìwọ mọ yìí sọ yẹ kí n bọ̀ kí n yọ ọlọ́run báyìí nílẹ̀ tó ṣe ọkọ̀ ló pọ̀ ọ́fíìsì rẹ̀ mọ́lẹ̀ yóò bọ̀.
Ọkọ, ẹ má lọ sọ nǹkan mi,
Ìrora yẹ wà ẹ bá já sọ́ra ṣe.
Ẹ̀gbọ́n mi, ó dẹ̀ dá yín lójú pé ẹ rí ìyàwó mi pẹ̀lú ọkùnrin papọ̀?
Sójú dùn mí ni àbó orí tí mò ń lógo? Ṣé ọjọ́ orí mi ti dàgbà ju kí n rí yẹn kí n mọ́ dàmọ́ lọ? Ṣé mò ń sàhán ni lẹ́yìn tí mo pàdé lójú ọ̀nà báyìí, kódà ó tún kí mi, òun àtọkùn ebi mi ní kí wọ́n á wú ọ ní láàárọ̀ ni tí mo kó tó gbọ́ pé o ti jí lọ ọ́fíìsì lọ wà. Ẹ gbọ́, lónìí ìlú òkú olè rẹ̀.
Ó jáde sí yín lọ́wọ́?
Bẹ́ẹ̀ mo sọ Wá.
Ó tún kí yín? Ẹ dẹ̀ rí ọmọ, ẹ rí arákùnrin yẹn lẹ́gbẹ̀ẹ́.
Mo ní yẹn lẹ́gbẹ̀rẹ̀ báyìí, yóò kú olè rẹ̀ ló tó gẹ̀.
Ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀.
Ajé yẹn lọ wá ni sóò nìkan lóbìnrin ni.
Oh, okay. Ah, hello, come.
Hello dear.
Ṣé o wà?
Ẹ mo ní mo fẹ́ kúrò lọ́fíìsì, mo fẹ́ máa bọ̀ wá ṣọ́ọ̀bù ẹ ni.
Ẹ̀yà, ah, uncle gan tẹ̀ wá ń bì báyìí.
Ẹ Mr. Aládì, ìyẹn ẹ̀gbọ́n mi, ó yá, gbé fóònù fún wọn.
Uncle.
Ọmọ wo ni?
Ṣẹ́jú ni àbúrò mi.
Hello.
Hello sir.
Àbúrò, sọwọ́ ń yá.
Mo wà okay sir. Báwo ni sẹ́yìn ìjọ ara yín?
Àwọn tọ́jú mi o, ń tọ́jú mi o. Mo ti jẹ, mo ti mu, mo ti ṣe gbogbo ẹ̀.
Ẹ má rí, ẹ má sì fàájì lọ sẹ́gbọ́. Ẹ bá mi gbé fóònù fún yàwó mi.
Ó ní gbé fún ọ.
Ẹ wò, ẹ gbà. Hello baby, mo ní meeting ní ilé epo. Màá pè ẹ́ tí màá ṣetán bẹ́ẹ̀.
Má rí sọ́gbọ́. Wà pẹ̀lú ẹ̀gbọ́n mi, bóyá tí má ṣe tán màá máa bọ̀ sọ́gbọ́.
Ẹ ó fẹ́ wá. Okay, later then. All right.
Gbàmbónú. Gbàmbónú.
Ẹ̀gbọ́n, ṣé bílíkì ogun ọ̀tẹ̀ sọ irọ́ pátápátá ni? Yes now, kódà ẹ̀gbọ́n Ládì wọn jọ wà papọ̀ ń sìn ni. Mo bá wọn sọ̀rọ̀, àwọn ni mo bá sọ̀rọ̀ yẹn. Ẹ̀gbọ́n mi, ó better kẹ́ máa rí nǹkan kó tó di pẹ́ sọ síta o.
Tẹ̀jú tẹ̀jú, èmi ni mo rí yẹn, ìwọ mi ò rí. Ọwọ́ ní Ládì wà lọ́dọ̀ rẹ̀. Ládì kọ́, Fọlárìn ni. Sójú mi méjèèjì káyọ̀ mo fi rí ni.
Tí mò ń parọ́ ni?
Orí ẹ̀ bàjẹ́, orí ẹ̀ bàjẹ́, sẹ́mi lè mi parọ́ wá o. Àtẹ̀tọ́ sílẹ̀ sílẹ̀ ayé rẹ̀ báyìí o, inú òkùnkùn tí ẹ di ọmọ kó mẹ́ o, ọmọ ìfìlẹ̀ ọ yóò fi ọ lẹ̀ kọ́ fi ọmọ yóò lọ, yóò lọ. Enough, enough. Ah!
Ẹ̀gbọ́n mi, mo ti gbọ́, ṣẹ gbọ́, tí n bá ti dé lálẹ́ màá bá yín sọ̀rọ̀ lórí aago mi.
Lálẹ́ lálẹ́, sọmọ tó sọmọ pé yìí ní fi ọmọ òkun láíláí. Ìwọ ni kọ́tún tó sílẹ̀ sọ̀rọ̀ ara rẹ o. Ọgbọ́n tẹ́jú ọmọ ọlọ, ìyàwó rẹ lọ ni. Èmi mọ sọ bẹ́ẹ̀, èmi mọ sọ bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gan báyìí náà? Ah, wọ́n ní kó máa tọ́júlé sójúlé, kó máa tàjúdò àdúgbò sádùúgbò. Ṣé dúdú èmi ẹ̀kẹ́ ló lè mi wá sọ tí mo wá sọ́dọ̀ yín, tí mo wá dá sí àfẹ́ àtẹ̀yìn àtìyàwó yín. Ìyàwó mi ọ̀dọ̀, ìyàwó mi ọ̀dọ̀, ẹ lọ lé lọ.
Ó jáde, ọ̀ya ọ̀ya, mọ̀tú mọ̀tú lọ báwọn lọ́wọ́ kan ló tù báwọn, ọwọ́ Ọlọ́run ti tẹ̀. Ó jáde. Ládi, ní dákun, kí ni mo ṣe ọ̀nà tí n bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹbí wa yìí, àpapàjọ ọ̀rọ̀ ìyàwó àbúrò rẹ̀ tọ́mọ̀ ta kó pé rárá, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ṣé mi ń parọ́ ọmọ ni? Mo bí ọ, kí ló ń gbà ń di ọ̀rọ̀ yìí, kí ló ń rí jẹ́ ń bẹ̀ gan tẹnu rẹ̀ ń jẹ́ dodo tó ò lè sòdodo má?
Ẹ bọ̀dà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ná sùúrù sí kó ṣe gbogbo nǹkan téèyàn bá rí náà lèèyàn fi máa ń sọ. Gbogbo ẹ̀kọ́ tó máa sọ pé ojú àgbàlagbà jìn, ojú àgbàlagbà jìn, ntàgbàlagbà rí tójú wọn fi jìn, ìrírí ni o. Tágbàlagbà tẹ bá sì rí tí wọ́n ṣe kun gbẹ́ndú, àwọn nǹkan tí wọ́n rí tí wọ́n sọ fáwọn èèyàn òun ni ló jẹ́ kíkó àgbàlagbà ṣe gbẹ́ndú o. Nígbà tí ìyẹn ṣe kọ̀ǹfọ́ tí mi ò ṣe bá ń tújọ gbogbo tí bá ti wá rí tọ́jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó, tí gbogbo ẹ̀ ní mọ̀ tó fáwọn èèyàn ni, tí gbogbo ẹ̀ ní mọ̀ sọ ni. Ọlọ́mọdé ń balẹ̀ ńlẹ́ jẹ́, mi ì balẹ̀ ńlẹ́ jẹ́, èmi ò tú yìgì.
Kí ni Ládi, ṣé mi fẹ́ dàrin wọn rú ni? Èmi lẹ̀gbọ́n gbogbo yín, mo dẹ̀ gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ojúṣe mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n. Ṣé gbà tájọ́ wá ń rí, tájọ́ ń rí pé tóbìnrin ń ṣe ọ̀dà tí ń yálè tí ń ṣe gbogbo ẹ̀, sọ wá yẹ kí ọmọ gbé pẹ́rẹ́ kò ṣe é, ṣé mi ń parọ́ ọmọ ni?
Ọ̀dà, gbogbo tí ẹ sọ pé tẹ́ rò pé rí, gbogbo ẹ̀kọ́ lẹ̀ ń rí o. Ẹ gbogbo tẹ́ ẹ sọ pé rí, gbogbo ẹ̀kọ́ lẹ̀ rí. Àtàbà tí ẹ rí gbogbo nǹkan tàná ń kọ́.
Títà náà òde yìí ń kọ́ tẹ́ ẹ gba ọ́fíìsì àbúrò wa lọ, tẹ́ ẹ lọ sọ pé ẹ rí ìyàwó rẹ̀ níbì kan tí ẹ ti ń wọ́kọ́ náà rẹ o, tí wọ́n ń rún mọ́bì kan o, tí wọ́n ń kíìsì rẹ o. Bẹ́ẹ̀ sì rèé, ọmọ ní èmi àti ẹ̀ lájọ wà nínú ṣọ́ọ̀bù rẹ̀.
Ẹ kú jókòó, daddy.
Ah, ooo, àní oyè mọ̀ pè mí dádì mọ́, ó lè pè mí lọ́nkú, mo sì gbọ́n kú.
Wọ́n láwọn ò ní ṣáàkì pé iṣan làwọn ní.
Ìsàn wò wàrà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìwọ máa ń jẹ san ni?
Àánú ìsàmì ìjẹsọ.
Ọ fẹ́ràn san bíi ọ gbádùn san. Ẹ ṣeun, ẹ ṣe ṣeun. Tí mọ̀mọ́ náà tiẹ̀ ti wà ń bẹ̀, ó ti bọ́ sójú ọwọ́.
Ẹ kú jókòó, sir.
Ẹ ǹlẹ́.
Yes, sir. Ṣé ẹ ń jẹ oúnjẹ yín?
Àyìn tí ẹ ti jẹ́ wò.
Ó máa nice, ẹ máa like ẹ. Ṣé omi lẹ fẹ́ ni àbí Five Alive? Bóyá kí n tẹ̀ bá yín mú yogurt wá.
Ẹ má wulẹ̀ ṣe yọnu pẹ̀lú torí gbogbo ń tẹ́ kálẹ̀ ń omi dáa. Omi dáa, ẹ ṣeun. Ẹ kú àpọ́nlé mi o. Ẹ kú àpọ́nlé mi o.
Uncle, ẹ kú gbádùn.
Ìyàwó mi. Ẹ ṣeun, ẹ kú tọ́jú mi. Ọmọ sọ̀rọ̀ yìí mú èèyàn ni wọ́n. Èpè ò ní mú wọn. Bí wọn náà ṣe sẹ́ni èpè, bẹ́ẹ̀ lèpè ò ní má wọn náà. Ẹ sì máa tànú lé sẹ́yìn. Ọmọ èèyàn tọ́jú wọn tọ́jú mi.
Ṣé ẹ̀yin ẹ ṣáà máa gbádùn oúnjẹ yín. Àwọn ò ní choice, wọ́n gbọ́dọ̀ tọ́jú yín náà ni. Ẹ pẹ̀lẹ́. Ẹ mò ń bọ̀, mo fẹ́ sáré yọjú sí ẹni tó ń béèrè mi.
Ọ̀fẹ́ fi mí lẹ̀ jáde.
Ara mi jáde, ẹnu ọ̀nà ṣọ́ọ̀pù mi bíbáyìí náà ni.
Kò sí wàhálà. Wọ́n gbàgbé mi síbí o.
Rárá sà.
Wọ́n gbàgbé mi o. Ọlọ́run ń gbàgbé mi.
Ẹ rà sà.
Ẹ jẹun. Ẹ jẹun gan. Ẹ wá jẹun. Ẹ mọ̀ bóyá mo lè rí ìta yín. Kí n rí sẹ́sìn tí. Báyìí jẹ́ pé ọwọ́ náà lẹ́ni òun ò lẹ́nu bẹ̀rẹ̀ mú kan wá.
Sorry, sorry sir. Madam ló ní kí n gbóúnjẹ fún yín.
Oúnjẹ ọ̀sán?
Bẹ́ẹ̀, oúnjẹ ọ̀sán.
Ọ̀sán ti pọ́n ni.
Ọ̀sán ti pọ́n.
Lórí ìjókòó mi náà ni mo ti jẹ oúnjẹ àárọ̀. Ibẹ̀ náà ni mo tún ń oúnjẹ ọ̀sán tó wá dé wá bá mi.
Ààrẹ ti sùn.
Àwọn rò pé mo tó gbé ni sá.
Ààrẹ tó gbé ẹ ti sùn.
Kí lẹ wá gbé wá?
Ráìsì náà ló wà bẹ́ẹ̀.
Ọ̀gá yín náà ńkọ́?
Wọ́n wà ní ọ́fíìsì.
Ó ràn mọ́ mọ́kù. Tó báyìí tó báyìí tó ni. Mo fẹ́ tọ̀. Àbí wọ́n níbi tí mo lè tọ̀ sí lọ́dọ̀ ẹ̀?
Kò síbi tẹ́lẹ̀ tọ̀ sí, bọ̀ tọ́lẹ̀tì wà bí tẹ́lẹ̀ tọ̀ sí. Bẹ́ẹ̀.
Láti sọ gbádùn. Ṣé wọ́n sọ fún mi ṣe pé mò ń parọ́ nu?
Ọ̀rọ̀ yóò wá jọ bẹ́ẹ̀.
Ebi ilé àná àwọn àbúrò rẹ ni mo tẹ̀lé ọmọ lọ ni wọ́n sọ fún mi pé ìyàwó àbúrò wa sì tún padà wá pé ń gòkè ńlọ rẹ bá bí tó ṣàṣemọ́ṣe tẹ́ lé alẹ́ ànájọ́ ni pé ń tó ń wá bẹ̀ padà. Ǹjẹ́ kí n lọ ká àbúrò rẹ mọ́lé kí n sọ fún pé tó ní tí mo tún gbọ́ ń pa ìyàwó rẹ ni o, ìmí mo tún bá tọkọ ìmí ká mọ́lé ni tí ń fọ́ ọkọ̀ bọ̀ látòrí òkè. Ṣé mo ń parọ́ mọ́ ni? Ṣé ẹ fẹ́ kẹ́ ẹbí ọ̀tọ̀ wọ yín bàjẹ́ ni? Ebi sì bẹ̀ péjọ kan yín pa àsọdọ̀ àwọn òbí tó bí a yín lọ rè jábọ̀ fún pé ibi tí mo bọ́rọ̀ ẹbí dérè tẹ́ bá dẹ̀ pé ẹ fẹ́ ṣáájú mi lọ́nà ni ẹ bá ń sọ lọ́dọ̀ wọn lọ́hùn.
Ẹ wò ó bọ̀dá, ẹ má mọ alẹ́ mọ́ wa pé tẹ bá kú tán nìsín o, ẹ gbà ọ̀run lọ o, ẹ mọ̀ lọ jábọ̀ fáwọn bàbá àti ìyá àti àwọn mọ̀lẹ́bí wa tó ti kú o. Ẹ má jẹ́ tàn yín bọ̀dá. Ẹ lè má kí ló fún yín láì dé àpẹ lè ríra. Ẹ lè má pàdé o, ẹ lè má pàdé lọ́run rárá.
Torí kí ni fi ní rí ẹ?
Ṣe bẹ́yìn rèé.
Ṣé mo ní sẹ́mi kọjá mẹkáníìkì ni?
Ọ̀rọ̀ ọmọ iṣẹ́ mẹkáníìkì mò ń bá yín sọ ni bọ̀dá ẹ̀ mú ògógóró.
Ògógóró ẹ̀kọ́ kan.
Ẹ tún ṣe sí náà.
Èmi ṣe sí náà? Ṣé wo ṣe sí náà?
Sẹ́mi èmi náà ń ṣe tasẹ́rẹ̀.
Ẹ̀yin sọ ọ̀ bó ló ṣe arọ́rùn wọ̀.
Ẹ àmọ́ bọ̀dá yìí ò kírun, ẹ kírun rárá. Aláàjì wa sì rèé tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ lọ fún lábọ̀ lọ́hùn, aláàjì kírun kú ni. Ìyá wa gan mọ̀mọ́ kọ̀rọ̀wọ́ lọ mọ́kà ni, mọ̀mọ́ kírun kú ni.
Èsè mi wá kírun.
Ẹ kírun ni, kì í ṣe pé wọ́n sọ fún mi mo rí yín tán ni sẹ́ ń kírun ni. Ẹ̀yin tó yẹ pé aago 12 bí aago 12 mọ́kànlá ọ̀bá lù láàárọ̀ ẹ̀ níjí sẹ́ ń kásùbà ni.
Ẹ Rasidi, mò ń bọ̀, mo fẹ́ kí jímọ̀.
Ní aago 11.
Wọ́n kí wútúbà
Ẹ lọ mọ́sálásí aago 11.
Ẹ ǹlẹ́ jàre. Mo ti yípo yípo ìyẹn rí búrẹ́dì tí ẹ mo fẹ́ rà ń bẹ̀ ni.
Irú búrẹ́dì wo?
Tagége.
Búrẹ́dì Agége. Àwa ò ní búrẹ́dì Agége ń bí báyìí. But ẹ bá check ibẹ̀ yẹn dáadáa, ó yẹ kẹ́ ẹ lè rí búrẹ́dì tó wà òkè.
Àní tagége tó ṣe jẹ́ wà gan yìí.
A ní búrẹ́dì Agége, búrẹ́dì tó wà òkè wà ń bẹ̀ yẹn.
Ah, ibi òkun o. Òkun o.
Hello, fine girl.
Okay, sir.
How are you?
Fine.
Sorry, it's Wumi on seat.
Ta ló ń jẹ́ báyẹn?
I mean, your boss.
Okay, ọ̀gá, wọn ò sí around. Wọ́n ti travel láti bí ó ti pẹ́ díẹ̀ ṣá.
Ṣiṣẹ́ ò sí around o.
Ẹ kí ló tó ń ṣe bí ara oko náà? Why to drop card yẹn? At least ìyẹn máa easier.
Ara kò bá ọ̀ṣọ́ ṣáyò ní kí ló ṣe ẹ kò sí ara. Mo ní láti drop card, man. I need to call her again. Sis, I'll call her again, okay?
Okay, no problem, sir.
All right, girl.
All right, you're welcome, sir.
There's no need of dropping card now. I'll call her again. Let's go.
Oh, Tẹ́jú.
Yes.
You see, ṣorí gbogbo tó sọ yẹn náà kò tí ì ní warrant yẹn, you understand? Má yẹ kó máa sọ ìdìgbẹ̀wò dání. I mean, she's playing a deadly game with you. Ó lè pa ẹ́. And don't forget this. You are very handsome, good looking. O ní láti gbé obìnrin kó tó bá ẹ sọ̀rọ̀. So why you giving yourself stress?
Adéoyè, jọ mo fẹ́ kí eléyìí jẹ́ first and the last fún ẹ láti lè yan ẹnu kan ọ̀rọ̀ ìyàwó mi, àbí kó tún sọ nǹkan kan pa ìyàwó mi mọ́, àbí kó sọ fún mi pé o gbọ́ nǹkan kan pa ìyàwó mi kó dẹ̀ wá pè mí. Adéoyè, o jẹ́ èèyàn kan tí mo like gidi gan ni o. Tí o bá jẹ́ pé mo like ẹ gidi gan, nígbà tó tún wá bá mi fún ọ̀rọ̀ ìyàwó mi, nǹkan tó lérò ló máa ṣẹlẹ̀ o. Ní kò fi sílẹ̀ bẹ́ẹ̀ mo ló tẹ́ mi lọ́rùn. Wá, kí ló ṣẹlẹ̀ gan-an? Ṣeré mi ni mo fẹ́ ìyàwó ẹ̀ ni wọ́n ń pè ní, èmi ni wọ́n ń pè ní ọkọ ẹ̀. Tí ìtìjú bá dé, wọn ni wọ́n á pè nílé náà, èmi náà máa bá sọ̀rọ̀. Ó rẹ̀ fi mí sílẹ̀. Ìgbà yẹn gan, mo fi Ọlọ́run bá bẹ̀ẹ́ níjọ́kíjọ́ tó bá tún pè mí, tó bá sọ fún mi nípa ìyàwó mi, àbó tún sọ pé o gbọ́ nǹkan kan níbi kan níta, tó bá pè mí, tó bá sọ̀rọ̀ ẹ̀ fún mi, a máa jà, àdèdè sọ̀rọ̀ mọ́.
Oh, I'm sorry, I'm sorry.
All right.
I'm sorry. Má bínú. Ẹni tó lọ fẹ́ bá mi rà tó
Ẹ bóyá tí bá ti lọ́wọ́ mi
Sir, ẹ máa fún kitchen ní ₦41,500. Ẹ máa fún bar ní ₦9,500. Then man tó máa ń wá yẹn, wọ́n wá lánàá. Wọ́n dẹ̀ sọ pé àkáǹtì yín la máa kọ owó wọn sí. So gbogbo ẹ̀ ṣáà jẹ́ ₦64,800, sir.
64, 64. Ẹ kò burú. Ṣebí ẹ kíní POS yín wà ń bẹ́ẹ̀?
Yeah.
Gbà, lọ yọ 64,000 bẹ́ẹ̀. Ṣe bó ṣe mọ password ẹ lọ yọ. Ẹ tó bá ti wá ṣe tán, ẹ lọ sí ọ̀dọ̀ girl tó wà ní restaurant yẹn, sọ pé kó mú kíní red wine, àbí pé kó mú red wine náà.
And ₦800 tó wà lórí ẹ̀, ẹ̀ ti sọ̀rọ̀ nípa ẹ̀.
Ah, owó iná ni. Yọ gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà kó bá mú ATM. Ah ah, Díòye, Díòye, lẹ́ẹ̀kan sí bó wà ní.
Ọgbà ìrẹ́ mi. Àdúpẹ́, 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 àdúpẹ́ fọlọ̀.
Ó ga. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Gbogbo ló ń bọ̀.
Adúpẹ́, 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 adúpẹ́.
It's good seeing you, man.
Ah, ó ga. Kódà mi ò mọ̀ pé wọn náà máa ń wá sí itri yẹn.
Mo máa ń wá bẹ̀yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo máa ń ṣe fàájì níbi eatery yẹn, kọ́ àgbàdẹ́gùn.
Ẹ̀yà kò dẹ̀ ní bàjẹ́.
Àmìjáre.
Ẹ bọ̀bọ́ yìí ńkọ́, Tẹ́jú?
Tẹ́jú. Ah! Tẹ́jú ló pè tó fi dá hálẹ̀ gàrà. Tẹ́jú is a bigger boy now. As in, the guy is large. N tó gbé dání, ó thick. Ilé ẹ̀ tí mo mọ̀ á tó márùn-ún. Ṣé àwọn exotic cars ẹ̀ ló fẹ́ sọ ni? No, he's a big boy.
Tẹ́jú.
Àwọn mọ́tò tó ń lò, forget.
Ah, Tẹ́jú tó máa ń ṣe bí ọ̀dẹ̀ nígbà táwa ń school, àṣé Ọlọ́run kú iṣẹ́ ó ga.
Ah, no, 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 no. Tẹ́jú is a bigger boy.
Ọlọ́run ní gbàgbé ẹnìkankan àwa náà, àní dúpẹ́ túláàsì. Báwo ṣáà ní ìyàwó ẹ̀ náà ńkọ́, fámílì ńkọ́?
In fact, issue tó béèrè yẹn gan ni ló le jù because ìyàwó ẹ̀ yẹn ni problem ẹ̀.
Ṣé má bínú, ṣé ó burú ni?
Tó bá tiẹ̀ burú kò bá dáa. Àwọn àgbàdẹ bọ̀ wọ́n ní olè lè bọ́mọ jẹ́ kò tó wá jalè. Tó wá bad situation ni pé ìṣìnà yìí ni.
Ṣìnà.
Oh, terrible. Ó ṣe to the extent pé the whole family wọ́n mọ̀ pa ẹ̀. Àkọ́dẹ́ kí ẹ̀. Tó bá dẹ̀ sọ fọ́ọ̀rẹ́ wa pé this, that, that, this, ọ̀rẹ́ wa ò ní fẹ́ gbọ́ o. I love my wife. I can die for my wife. She's my angel. She's my queen. Kàṣẹ máa sọ ni.
Ẹ má bínú, ta ni ìyàwó ẹ̀ náà?
That same girl yẹn náà ni tájọ wà ní school yẹn, Ó ní ìnáwó ló fẹ́, kò níyàwó méjì.
Ṣé girl tán jọ ṣe IV pé wọ́n fẹ́ ṣe wedding gbà yẹn?
That same girl.
Èmi ò sí around, mi ò tiẹ̀ jẹ́ kí n lè bọ́, mo kàn rí picture ẹ̀ lásán tán post sí social media. Ó ga o. But same girl, same girl, ó máa ń wá sí bíbá yìí, ó máa ń wá sóòtẹ́ ń bíbá yìí dáadáa.
Lọ́dọ̀ mi.
Èmi rò pé bóyá wọn padà fẹ́ra wọn mọ́ ni, ó máa ń wá sí bíbá yìí different.
Lọ́dọ̀ mi.
Yeah, different ọkùnrin dẹ̀ ló máa ń gbé wá sí bíbá yìí.
Jọ̀tìrì àti kò fọ́nà ẹ̀ bá ṣe. That is exactly what is happening.
Well, ọlọ́rọ̀ àbẹ́tí dídì, òun ló ní ìṣòro ayé tiẹ̀. Ẹ ṣó ṣáà wà òkè.
I'm all right.
Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Ìyá ń kọ́ mẹ́.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Ọmọ ìdá. Ọ̀rẹ́ wa, pẹ̀lú gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí Tẹ́jú yìí lórí ọ̀rọ̀ ìyàwó ẹ̀, gbogbo nǹkan tèmi gan ti fojú mi rí. Tí ọ̀rẹ́ wa Tẹ́jú tó dẹ̀ tún ṣì ń insist pé ọrùn iṣu ìyàwó òun làpárò tòun máa kú sí, ṣé bá ṣe máa máa wòran rèé?
Tí máa ní ọ̀rọ̀ yìí mi irọ́ ni mo pa fún ẹ. I begin to wonder gangan kí ni reason tó pé immediately after tí Tẹ́jú ṣe wedding tán we were change. Have you forgotten why we were in school? Ìwọ ló ṣe mọ̀wé jù náírà mẹ́tẹ̀ẹ̀ta. Tẹ́jú ọmọ nǹkan kan kò mọ orí ẹ̀ dọ́tà. But immediately after that wedding, everything just boom up. Why?
Ẹ kó má lọ jẹ́ pé bóyá Tẹ́jú ó dàbí ọgbọ́n.
Orúkọ olóró Tẹ́jú, Tẹ́jú tẹ́ǹdì ni.
Ó tẹ̀ because báwo ni èèyàn ṣe máa rí ìyàwó èèyàn pẹ̀lú rúwà bẹ́ẹ̀ tí ò dẹ̀ ní lè sọ̀rọ̀, tán bá dẹ̀ advise ẹ̀, ó máa ní no ni, ó máa insist.
Ọmọ yarí ni.
Ó dàbí pé ọmọ yẹn gangan gangan òun ni kókó ọ̀rọ̀ ẹ̀.
Tí o gbúdọ̀ fọ́.
Tí o gbọ́dọ̀ fọ́.
Ní tí màá ṣe wà nù mí o.
Kí ló fẹ́ ṣe?
Fúnra mi mọ ohun tí màá ṣe.
Ntí wàá ṣe wà torí pé bá a ṣe ń bá a lọ yìí, wọ́n sọ pé àrò mẹ́ta wọn ò kí ń dọbẹ̀ nù. Ojú dẹ̀ ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí sóńtọ̀ nǹkan ni ò lójú tì.
That is it. Màá wá wọ̀rọ̀ kan fi ṣàdá.
Kí ló fẹ́ ṣe?
Ọ̀rẹ́, wọ́n má wọrí.
Ó ní nǹkan tó fẹ́ ṣe. Ìyẹn náà láìsí kò sí wàhálà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ gbàyè ni sir.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n pè mí láti ilé. Wọ́n lára mọ́mísí mi ò yá. Àbúrò mi tó dẹ̀ ń gbé lọ́dọ̀ wọn ti lọ sí school. Mo wọ́n ní kí n yọjú sí wọn, máa padà lọ́jọ́ kejì sir.
Are you okay? Mo ní sọ wa okay sir.
Sorry, sir.
Ìwọ fẹ́ lọ sílé. O fẹ́ lọ yọjú sí mọ́mí ẹ̀. Jọ sọ fún mi tó wáyé pé báǹkì ló ṣe ń ṣiṣẹ́. So máa fi post ẹ, o máa fi sílẹ̀. Wà á ní kẹ́lómi ibẹ̀ di bẹ̀ mú ni. Àbí kí nìkan tó ń try láti sọ? Àbọ̀ wá bá lọ́rọ̀ yìí. Hello? Adéoyè. Surprise. Ah. Ok, níbo ló wà? Níbi láti máa pàdé yẹn àbí? Ẹ fún mi ní 1 hour, máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí. Ok. All right. My friend, tó o bá lọ́rọ̀ gidi tó fẹ́ bá mi sọ, ó bẹ́ tako, kó jáde. Jáde síta jáde. Lọ, fẹ́ tọrọ àyè fọjọ́ kan. Tí bá ń wá sẹ́ńgbà yẹn máa sojú àánú tí bá ti di sẹ́nà tọ̀, ìka kò ní wó yín dì mọ́.
Wọ́n ti dé.
Adéoyè, surprise wo ni o sọ pé o fẹ́ ṣe fún mi bí?
Ẹ ọ̀rẹ́ mi. Surprise, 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 surprise. Surprise!
Tẹ́jú tẹ́jú, bó o ní
Wálé báwo?
Alex.
èèyàn mi.
Ọ̀gbẹ́ni wa, ṣe Wálé ni surprise tó ní kí wọ́n wá wò mí?
Oh, ṣùgbọ́n tó surprise.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Tí n bá fẹ́ rí Wálé lẹ́nìí, ṣé mi ò lè pé lórí aago ni? Tí mo dẹ̀ máa drive lọ síbi tó wà. Ọ̀rẹ́ mi, ó dà pé
Ẹ má worry.
O mọ ohun tó ṣẹlẹ̀ Tẹ́jú, Déoyè, ẹ jẹ́ ká fi ẹ̀lẹ̀ ṣe gbogbo ètò wọn o, torí pé kó mọ̀ lọ mú ariwo dání sẹ́mọ̀ pé ibi tèmi ti ń ṣiṣẹ́ rè tí mo ti ń fi nǹkan sẹ́nu. Ọ̀rẹ́ wa, surprise pass o part 2 Inú yàrá ló wà. Ẹ yóò mọ ọ débẹ̀. Ẹ ọ̀rẹ́ wa, mọ bó ṣe ṣe dẹ́dẹ́ sọ mọ pé ariwo gbọ́dọ̀ sọ. Ẹ surprise kejì ń kò lè jẹ́ kí.
Follow me. Surprise number two.
Ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Surprise number two.
Ẹni wo ni wọ́n á lọ?
Ẹ inú mo sì wá ń bì màá jọ ẹ̀yin nísìn.
Surprise number two. Jẹ́ ká lọ.
Ó ṣekú pa ní.
This life, ayé yìí máa lé, ọmọ ènìyàn ló ṣayé lókun. Orí mi má gbà bọ̀dé yìí. Bá ti wáyé pa máa rí là máa rí. Bí a bá ń jẹ̀nìyàn, kó má ṣe kánjú ọ̀la. Tó rọrọ̀ ayé pátá o, Ọlọ́run lóye. Ìṣẹ̀dá mi jọ̀wọ́ o, má ṣe gbàbọ̀dé fún mi. Òṣì tó ń ta mọ́ orí bàbá ló ti bẹ̀rẹ̀ o. Àforítì máa ń gbẹ̀nìyàn débi ire. Ṣùgbọ́n tá a bá sinmi púpọ̀ jù, ire lè fòní. Orí mi jàre, ẹ̀dá mi jọ̀wọ́ o, déṣẹ́ mi ládé.
Máa kó rẹ̀.
Ọ̀gbẹ́ni kówó bàtà jọ
Máa ṣe bẹ́ẹ̀. Akí ló ń ṣẹlẹ̀? Ó yá ya kó wa.
Kówó bàtà kò fún wa lówó ká máa lọ.
Ṣebí owó lẹ fẹ́ gbà?
Owó tíkẹ́ẹ̀tì.
Ẹ farabalẹ̀ sẹ́wọ̀n pé mi ò jẹ́ ń lówó tẹ́lẹ̀. Gbogbo ọjà tí mo gbé lé ní, wọ́n ní kí wọ́n á padà wá gbóná rọ̀lẹ́ ni. Ẹ jẹ́ kó rírọ̀ rẹ̀ kí n fún yín lówó yín.
Ẹ ó ti bẹ̀rẹ̀ àbí? Ẹ bá yẹ wà lọ́rọ̀ ojú mẹ́, ìwọ máa padà wá gbowó tí mo mọ̀ yìí.
Màmá máa ṣe bẹ́ẹ̀, ìwọ tá a mọ̀, ó lè ṣiṣẹ́ àwọn ìbò ṣe wà. Ìjẹ́ ta sọmọdé tó fún wa lówó, àná ńkọ́.
Ẹ ṣé mi ò fún yín lówó lánàá, ṣé mi fún yín lówó ni? Sọ ẹ rò pé easy ni. So easy kọ́ ọmọkùnrin tó bá ru atakiri inú ọjà tó máa gbowó, kí ló dá inú bọ́ sínú ọjà kẹ́ ló máa gbàárù kẹ́ máa sin owó yín sọ́wọ́.
Ojúbọ̀rọ̀ tó mọ lọ́wọ́ ẹ̀kọ́ àná.
Ṣebí wọ́n ti máa ṣe fún ẹ? Tó ìtẹ̀lẹ́ ká lé ogun àbọ̀ ètò ti rí báyìí lórí àdúgbò yóò mọ ní. Àtọ́ wá tó ẹ̀kọ́ máa fún abájá máa fún
Ó yá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ọ̀rọ̀ lẹ́wà gbọ́.
Ìrọ̀lẹ́ àwọn wo ló máa sọ?
Bọ̀bọ̀ ìfẹ́ tẹ o.
Àwọn olùgbọ́n sọ.
Bọ̀bọ̀ ìfẹ́ tẹ o.
Tí màá lówó kí lẹ
Ó dá o fẹ́ iṣẹ́ bímọ àbí?
Ìṣẹ́jú kan ló
Sọ fẹ́ iṣẹ́ bímọ.
Sọ fún ìṣẹ́jú kan.
Aláyé wájọ mo ro wa. Ó wà kó o mọ̀ náà mi ò lóun ló wà lórí.
Mo mú pẹ́pẹ́ òjò ṣé kí ló ṣí ẹ̀?
Ẹ̀ náà ó lò sí Ó mọ̀ bó ṣe ń lọ.
Ṣé àwa?
Ó yá down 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 wọ́n náà.
Ẹ mú, ẹ mú sórí. Ẹ mú, ẹ mú. Ibi ata ìtata di.
Ẹyin ata, àwọn òkè kí n ṣata.
Kókú lọ kárùn náà, ẹgbà ẹgbà. Ẹ bá mú tíkẹ́ẹ̀tì, ẹ mú, ẹ mú ẹ mú wá.
Lọ gba kí lọ gba tíkẹ́ẹ̀tì ọmọ márùn. Àwa lọmọ kú tí kò ní lè pa o. Àwa lọmọ àrùn tárùn nílé gbédè o.
Tíkẹ́ẹ̀tì bá mú, bá mú.
Tíkẹ́ẹ̀tì wo?
Owó sì tó ń ta mílé, àrùn àlejò bóyá. Kìràkìtà mi láti ní lárí kọ́ má ṣe ìjà sásán o. Torọ́pọ̀ ènìyàn ládàrí mọ́táyé ti bá rẹ̀ ẹ̀ jẹ́ òwe.
Mo jẹ gbèsè, mo jẹ gbèsè, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ wọ̀ tá a jẹ́ olórí burúkú. Ẹ gbà mí, ó dọ́jà mi nù. Ìwọ olórí burúkú akóṣìbò ìròyìn.
Òkúta ló kọ́ mi lẹ́sẹ̀,
Òkúta olórí burúkú wo ló kẹ́ ẹ lẹ́sẹ̀? Òkúta kọ́ ẹ lẹ́sẹ̀ tó dọ́jà mi nù. Òkúta kọ́ ẹ lẹ́sẹ̀. Ẹ mo gba etí ẹ, kí ló fẹ́ ṣe?
Ẹ gbá mi létí.
Ẹ mo gbá ẹ létí, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Ẹ gbá etí mi.
Mo gbà kò sí kan.
Ẹ gbá mi létí. Ẹ já wọlé.
Ó gbá mi létí. Ó gbá mi létí padà.
Nígbà yẹn kan.
Ìwà aláàrú lásán lásán, ẹ̀wọ̀n ló máa kú sí.
Torí pé mo ju àrùn yìí lẹ̀, ẹ lè gbá mi létí.
Ìyà jẹ mí, ìyà jẹ mí lónìí. Ìwọ, o tún bá mi lẹ́nu.
Ó yà pé ẹ pẹ́ ẹ pẹ́ pẹ́ kó máa bọ̀ mí bójú máa mú mi kúrò lọ́jà. Ó yà pé ẹ jẹ́ kó máa bọ̀.
Ẹ lọ.
Ṣé torí pé mo ru àrùn?
Ẹ lọ. Ẹ̀wọ̀n ìyà jẹ mí,
Ìyá máa jẹ yà o. Irú eléyìí.
Ìgbé owó làwọn ké tó fi wọgbó tí ò bọ̀. Ìgbé ọlà lọ tata ké tó fi padà dẹyẹ oko. Elédùà jọ̀wọ́ o, wá ṣọ̀nà mi níre.
Ẹ̀yin bàbá.
Awo. Iṣẹ́ tẹ́ ẹ bẹ̀ mí tẹ́ ẹ sọ fún mi lórí aago, àgbọ̀ síbẹ̀ ti wí hùn.
Torí kíni?
Ẹ kúkú mọ̀ pé bẹ́ẹ̀ mi ò bá sóògùn wọn ò kọ́ dáfa.
Bẹ́ẹ̀ni.
Ńgbà táwa gbé fàjànlẹ̀, Ifá sọ̀rọ̀ lójú òdì méjì. Ó ní bójú bá ṣe méjì wọn arìnà kedere, bí ẹsẹ̀ bá ṣe méjì wọn arìnà wàràwàrà. Ìgbà tí ìdí bá di méjì ni wọ́n tó dọlọ́mọ láyé. Ẹ̀ bá mọ̀ jẹ́ arìn lọ́tọ̀ọ̀tọ̀ mọ́, ẹ já súnmọ́ra ẹni.
Bàbá kò rí bẹ́ẹ̀. Ẹ bá wa ṣe ni ọmọbìnrin dójú tiẹ̀ bí wa wọ́n lójú tí ojú ọ̀tọ̀ rẹ̀ mi wọ́n gẹ́gẹ́ lójú ọ̀tí.
Bọ̀dá.
Akíní.
Bọ̀dá.
Àbúrò.
Bọ̀dá. Wọ́n ní tàbí ẹsẹ̀ wọ́n ní yóò lẹ́yìn, wọ́n ní yóò burú. Síbẹ̀ gbọ́ fati wọn dá.
Pé kí ni?
Àbí gbogbo àwọn ẹ̀kọ́ làwọn nígbà tán kí fati wọn ní ifá òdì méjì o, pé bí ìdí bá ṣe méjì o, wọ́n gbọ́dọ̀ súnmọ́ra wọn pẹ́kípẹ́kí o, wọn ò bá súnmọ́ra wọn pẹ́kípẹ́kí, wọn ò ní dọ́lọ́mọ láyé.
Ladi Ladi, ifá mẹ́ta ni wọ́n dáná ẹ̀sìn. Kí ló dé pé tìdí ọ̀nà sí? Wọ́n ní ifá ojú bá pé méjì àrínà kedere, bẹ́sẹ̀ bá pé méjì àrìn wàsàwàsà. Kí ló dé pé tìdí ọ̀nà sí? Fìdídì náà bí ọ̀sìn ni.
Pàtó jẹ́ pé bóyá torí pé n tá ń sọ ní í ṣe pẹ̀lú ìdí ni mo ṣe.
Wọ́n lójú tí ọ ojú òtí ara rẹ̀ ìwọ gẹ́gẹ́ lójú tí. Ẹ ṣiṣẹ́ tí mo rán yín ni.
Ẹ̀gbọ́n tó wí.
Èmi ò gbọ́ yín ní mọ̀.
Eṣin pọ́n roro mọ́jì òyìn gún pa àkápò ìrìn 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 ó dogójì ilẹ̀. Ó kéèjì ńlẹ̀ eégún fẹjú tó kó tó mú un. Bá a bá ṣe kínní ìgbẹ̀yìn rẹ̀ ọ̀dà.
Ṣé mo sọ ó ní ònu òun lẹ́tún gbọ́ lẹ́ẹ̀kejì.
Dákẹ́ ẹnu ẹ dákẹ́, èmi sáré gba gbogbo yín. Bàbá yẹn ṣe ntí mo rán yín ní kẹ́sì bàbá ẹ jẹ́ bá a ṣe. Ojú tí ìpọ̀ láàrin ẹbí kí ló dé? Ó nìkan ló fi tí bẹ́ẹ̀ lù ní.
Àyàngalú ó yìí rere o.
Èyí ti jẹ́.
Ṣé ẹ rí ọṣẹ tí ń bẹ lọ́ọ̀ mi? Àjàtúká tó gbóná ni.
Tàkáàrin.
Wọ́n gbé fún yín. Ẹ wàá porúkọ méjèèjì sí i. Ẹ wàá gbé fèyí ọkọ kó mọ ìwẹ̀ láago 3 òru.
Láago 3 òru.
Aago 3 pẹ́ǹtùkánù. Tó bá ti lè wẹ̀ báwọn, ìgbà tí ó bá wẹ iṣẹ́ ìdé ìsàlẹ̀ ẹ̀kẹ́, wọn ó túká ẹ̀tún gbúrò méjèèjì papọ̀ mọ́.
Ẹ ṣeun, ẹ gbúrò mi gbọ́. Lẹ́ni náà ní gbèdé bẹ́ẹ̀ kò ní dọ̀là. Lẹ́ni ni. Ẹ ọ̀ya nṣó já lọ.
Ń lọ bo.
Nṣó ń lẹ̀.
Èmi ò tí ì ṣetán.
Ẹ yóò ṣe sábà ebi mi mú ọ wá.
Ẹ̀ ń gbà tẹ wá mú mi wá bí èmi náà lé nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ara mi fúnra mi.
Ọ̀fẹ́ béèrè kan lọ́fà ọmọ wájọ mi nṣó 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 nṣó.
Ẹ máa wọ́ mi lọ ńgbà náà.
Bàbá ọba ìbá lọ́rọ̀ kẹsẹ̀ kẹsẹ̀ ìráyè kọjá.
Ẹ mọ́ ṣubú. Ẹ̀yin ṣe ti yín jàre. Ẹ ṣeun, ẹ ṣe bí ẹ̀yin kan dọ̀gbọ́n táwọn kò ń bí ni.
Àgbẹ̀dọ̀, èmi ò ní sóògùn tí ó jẹ iná mo gbélé lọ́hùn iná nù.
Ṣé yóò ṣiṣẹ́ ni? Ah, mo dáná. Oògùn ó ṣiṣẹ́.
Èmi iṣẹ́ nǹkan rọ̀ mi iṣẹ́ oògùn èpè bó bá lò ó wọ́n jàtúká.
Aago 3 òru lẹni wọ́n jíwẹ̀.
A lọ sọ́dọ̀ ìyàwó mi sìn. Àwọn ọjà kan wà tí tó jẹ́ àwọn ìjẹ́lẹ̀ tí mo sọ fún pé kó rà, ó lóun ti gẹ̀ẹ́tì ẹ̀ sílẹ̀. So ẹrù yẹn máa pọ̀ fún tó àwọn àbọ̀ ńlé. So mo fẹ́ kó lọ gbé yẹn wálé nísìn. Ó dé gbọ́dọ̀ pẹ́. Ó ti yé. Ok. Ẹ pẹ̀lẹ́ sá.
Tẹ́jú.
Sá.
Ọlọ́run yọ ọ́. Mo rò pé gbogbo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ó jẹ́ kó máa dọ̀rẹ́ ojú kí n máa sọ lójú ẹ̀ ni. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí pé ọmọ àgbà ni ọ́. Mo gbà. Ẹ́ ẹrù ọ̀sẹ̀ ní mẹ́nu ẹ̀. Wọ́n wà máa fi ètò bá da aago 3 lóru. Fún lọ síwájú àtìyàwó rẹ ni o. Aago 3 lóru gẹ́gẹ́. Wọ́n bọ̀ balùwẹ̀ tó hó sáà tó fi wẹ̀. Owó kékeré kọ́ mọ́ fi ṣe. Àmọ́ ń béèrè owó lọ́rẹ̀. Tó bá lò tó bá jẹ́ tán. Mo wá lè máa sinwó. Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀yìn ní sinwó tó fi fún mi lówó. Ṣùgbọ́n aago 3 òru ni wọ́n máa fi wẹ̀. Síkẹ́nà.
Mo bá dẹ̀ ti ń wẹ̀. Èmi àti ìyàwó mi ò ní jà mọ́. Kò dẹ̀ ní sí nǹkan tó lè bí mi nínú.
Pérépéré. Pérépéré.
Ẹ jẹ́ kí n sáré tọ́jú ẹ̀ sókè. So tí màá ti wá tọ́jú ẹ̀ sókè tán, kájọ wa máa jáde lọ.
Ọ̀gbìn tọ́jú ẹ̀ bí ọba dáa ni o. Mọ́jọ bọ́fọ́ o.
Baby.
Yeah.
Kí ló ṣẹlẹ̀ o sùn ni?
Mi ò lè sùn.
But òru láwa náà, ó wo time tá a wà ní.
Tẹ́jú, so ìwọ lè farapamọ́ fún mi àbí?
Farapamọ́ fún ẹ. Wọ́n sá o.
Ó ga ọ.
Ẹ ra mọ́, ẹ kújọ́ mẹ́ta, ṣọ́wọ́n yá.
Ẹ pẹ̀lẹ́, sister. Adúpẹ́.
Ẹ mo ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín ni pé àwọn ọjà wo lẹ máa need ká tó lọ fún vacation, kó má dàbí ẹni pé bóyá supply yín ká tó lọ, kẹ́dẹ̀ má lọ máa pè tá bá wà ní holiday. So nǹkan tí mo wá fún nìyẹn, what are the things they need tá lè sáré ṣe ká tó lọ fún holiday?
Actually, mi lè sọ àwọn nǹkan tá a máa need for now.
Okay.
Madam ló máa lè sọ àwọn nǹkan tá a need, but ẹ má worry.
Alright.
Ẹ jẹ́ kí n look around, kí n wo one or two things tá a bá máa need, so ẹ lè bá wa get ẹ̀ kẹ́ ẹ tó lọ.
Okay.
Ẹ jẹ́ ká jọ.
Alright, no problem. Kò sí wàhálà.
Ẹ ṣèbí tí mo sọ náà mo ń sọ kò yọ
Tolú, a máa tó jáde sí i. Ọ̀nkú ẹ̀ wá ẹ̀ wá ẹ̀ wá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń sọ náà?
torí òní sórí burúkú o tẹ́tílẹ̀ kò gbọ́n mi dáadáa tí mo ń sọ ń ta kò yí padà nínú ilé. Ó ní pé ọ̀sẹ̀ kan wà tí ọkọ rẹ tí ó gbé wọlé, bọ́n bá ti jí lóru bíi aago 3 tó lóun fẹ́ lò, mọ́ gbà o, mọ́ gbà o. Ọlọ́run ọba ọlọ́jọ́ èní kò ní jẹ́ kó n tí ó ti ń dùn tí ń dán, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ o.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yín ò yé mi dáadáa sẹ́.
Àní wọ́n fẹ́ gbé ọṣẹ fún ọkọ rẹ kó gbé ọṣẹ ń láago 3 òru, tó báyìí ti lè jíwèé ọṣẹ ní aago 3 òru.
Àwọn wo ló ń gbọ́sẹ̀ wá?
Olórí burúkú bọ̀dágbadé ni, bọ̀dágbadé ni, àwọn ní wọ́n wà kú wá kiri. Àwọn ní ṣebí mi àti wọn lájọ lọ sílé babaláwo nígbà tí wọ́n ní èmi ò pé kí n sáà ká lọ lé babaláwo ni o. Ibẹ̀ ni babaláwo sọ pé àwọn ò fún yín ní ọ̀sẹ̀ kan o, pé kó lọ gbé fún ọkọ rẹ o.
Bọ́tẹ́jọ́ lọ́bẹ̀ ni.
Àjọ lọ ni, àjọ lọ ni, àmọ́ èmi ò lọ́wọ́ sí i, mọ́kàn tí wọ́n lọ ni.
Ẹ jọ lọ síbẹ̀. Mo ti gbọ́, ẹ ṣe gan-an, ẹ tètè máa lọ.
Ṣebí tí ẹ lè ní í ṣe.
Ọ̀nkú, ẹ tètè máa lọ sẹ́, mò ń ṣe nǹkan.
Ẹ mo gbọ́kadà wa ni.
Ẹ gbọ́kadà yín padà.
Mo ẹ mi ò tí ì fún lówó.
Ẹ lọ fún lówó, mò ń ṣe nǹkan nulẹ̀ ni mo sọ fún yín sẹ́.
Òfófó ilé ọgbẹ gbanú o, ìjọ pẹ́ dúró mọ́. Ẹ kúṣẹ́, ẹ kọ́ ajé, ẹ mọ̀ tàwọn. Nígbà tí wọ́n sọ kankan gan mọ̀ ọ́rọ́.
Díẹ̀, mo fẹ́ kó mọ̀ pé mi lè ṣe nǹkan tí ò dáa fún ẹ. And then nǹkan tí ẹ̀gbọ́n mi fún mi yìí kò kí ń ṣe nǹkan tó lè hàn mẹ́. Ìlọsíwájú ìfẹ́ mi àti ẹnìkan tó gbélé mi lọ́wọ́.
Tẹ̀síwájú ìfẹ́ wa kan. Wọ́n ọṣẹ yẹn wà fún separation èmi àti ẹni. Bá ṣe máa túká náà wá kiri.
Ẹ́
Yes.
pé ó máa yẹ mi àti ẹ.
Bẹ́ẹ̀ ni, ṣe bó nínú ọ̀rọ̀ tí mo ṣàlàyé fún ẹ sìn, o rí pé nǹkan tó ń Kúládé sọ fún mi nìyẹn.
Ẹ jọ, kí ni nǹkan tó ń wá kiri? Kí ló fẹ́ lórí mi gan? Kí ló ṣe fún wọn gangan gangan tó lè dáríjì ẹ̀?
Wo, èmi ò mọ nǹkan táwọn family ẹ̀ wà o. Because ọkọ ni mo wá fẹ́, mi wá fẹ́ ẹbí tó tó yìí. Ọ̀nà máa ń fẹ́ bí mọ́kọ, àmọ́ wàhálà táwọn tí lè ti fẹ́ pọ̀ jù náà. Kí ló dé? Invasion of privacy ló ń pè gbogbo eléyìí náà. Nígbà tí wọ́n tó fẹ́ mi, tó sọ pé ó sọ ẹ̀, kí ni tiwọn? Why are they chasing me out of your house? Why do they want to chase me out of your house? Kí ni tiwọn?
Tẹ̀ máa wo ọṣẹ tán fún mi yẹn, aago 3 òru náà ni mo gbọ́dọ̀ wẹ̀. So kí mò ń sọ táìmù yẹn pé kó pè ní kí n dẹ̀ lọ wẹ̀ straight. So Ọlọ́run ọba ló yọ mí. Mi ò jẹ́ kí táìmù yẹn tí ì pé kó tó di pé ó sọ fún mi. Ọlọ́run ọba ò ní fún wọn ṣe o. Gbogbo èròǹgbà ọkàn wọn lórí èmi àti ẹ, Ọlọ́run máa wá bá mi dànù ni. Ní agbára Ọlọ́run, ìmọ̀ wọn ò ní jọ lé wa lórí.
Àmín o.
Gbà pé èmi ni mo fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, ìwọ ló dẹ̀ fẹ́ mi gẹ́gẹ́ bí ọkọ. Nǹkan tó bá wù wọ́n kàn máa ṣe, ojú wọn náà ló máa jẹ́. Tá máa bímọ, tá máa bí wá, tá máa bí rẹ̀lẹ̀. Mi ò wá fẹ́ kí o jẹ́ kí ọ̀rọ̀ tiwọn kó máa bọ̀gẹ̀. Jẹ́ kí ọ̀rọ̀ tiwọn kó lọ bẹ́ẹ̀ bó ṣe ń lọ yẹn. Tó bá di àárọ̀ láti ilẹ̀ bá máa mọ́, ó ṣẹ́ra parí pé tágbélé mi lọ́wọ́, ìṣẹ́jú ẹ̀ ni máa fi lẹ̀ mọ́ ọ lára.
Ah, irọ́ o, mi fẹ́ wàhálà nítorí Ọlọ́run. Jọ, ṣáà jẹ́ ká rọra sọ ọṣẹ yẹn nù. Mi fẹ́ wàhálà o. Ìgbà iná máa tún náà ká mi mọ́tẹ́ẹ̀lì kan, ọ̀rìn mi pẹ̀lú ọkùnrin kan. I don't want them to raise another allegation against me again. Please, let this one slide.
But why now?
Please, jẹ́ kí lè lọ.
Kò polite now.
Ṣáà jẹ́ asọ́nù.
Kí ló need gangan lórí mi?
Oh, sorry.
Ah, bàbá Tolú. Fiancé yín ta ló ń bọ̀, mi ò rí i.
Sorry, jàre, má bínú. Kò ní pẹ́ dé.
Mo fẹ́ lọ dáná fọkàn mi lé.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Ká ní mo mọ̀ kó máa kẹ́ báyìí ní party tèmi gan lọ, máa ti máa gbàbẹ̀ lọ́lé ẹ wá kí wá ń lé.
Hey, yeah, má bínú, má bínú.
Mi ní wulẹ̀ wá síbí báyìí.
Anyway, mo drink ẹ, you come on, just zip ẹ. Kò ní pẹ́ dé.
Mo ti mú tẹ́lẹ̀ náà.
Ẹ kó tó lọ tán gbà yẹn, kó tó mú yẹn á ti lọ tán. Yeah. One minute. Okay. Ó dá mi dúró gan, ó dá mi dúró gan. All right, we'll be there right now. Let's go and see. Ooru yẹn pọ̀.
Ah, orí yẹn ti pọ̀ jù these days.
Ooru
Òtún ẹ̀ lèmi gan ṣe wọ́n nǹkan tó wà revealing lọ party yẹn.
àti inú ooru pressure, ooru àti inú yẹn pọ̀.
Ṣé ká máa lọ?
Easy, easy, easy. Yeah, easy, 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 easy. Just easy.
Wèrè lélẹ́yìí ó ti ṣe. Ti ṣe kankan. Ṣọba pé èmi fẹ́ ṣiṣẹ́ bẹ́ẹ̀ jẹ́ kí tẹ̀lé. Nǹkan lè mọ̀. Wèrè lélẹ́yìí ó sì lè mọ̀ báyìí lórí burúkú yẹn.
Ṣé bí Bọ́dé òye sọ pé òun fẹ́ bá mi sọ̀rọ̀ ni? Mo dáhùn. Mo dáhùn. Ọlọ́run, àṣekà ni mo bóyá aṣọ tó mi ní. Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe mẹ́? Mo dáhùn. Èdè òye yìí bàbá jẹ́ ní o. Bàbá yìí bàbá jẹ́ lágbára láyé bàbá ayé tó ti bàjẹ́. Tọkọ mi bàbọ̀ tiẹ̀ ti bàjẹ́ pátápátá. Tẹ́jú tẹ́jú tẹ́jú.
Baby, má sọ fún mi pé nǹkan tí Adéoyè àti Ọláwálé ṣe fún ẹ tòótọ́ ni nǹkan tó ń sọ. Adéoyè àti Ọláwálé tẹ̀ ẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì láti lọ bẹ́ẹ̀ ní àṣepọ̀.
Ṣé bí birthday ọ̀rẹ́ mi ni mo lọ? Ìwọ náà dẹ̀ ló sọ fún mi pé kí n máa múra bí ọmọ kéékèèké ń gbà mí. Ló jẹ́ kí n wọ aṣọ tí mo wọ̀ yìí. Mo dẹ̀ ṣe pè mí. Mo wò pé tí má ní kí n ṣe padà wálé wá change. Nǹkan tó fẹ́ kí n bá wọn ṣe ó lè lọ bọ́rẹ́lẹ̀. Ló jẹ́ kí n lọ bí mo ṣe lọ yẹn. Ṣé mo wá mọ̀ pé èrò tó wà lọ́kàn wọn sí mi nìyẹn ni? Ṣé tí bá mọ̀ ṣe máa lọ ni?
Sórí ibi tọ́rọ̀ dé yìí, màá bẹ́ẹ̀ torí Ọlọ́run, mi ò fẹ́ kó dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Torí mi ò ní gbà o, mi ò ní gbà, mi ò dẹ̀ ní kọ̀ọ̀kan tó lè dá sílẹ̀, mi ò ní kọ́bí tó lè dá sí, mi ò ní gbà o. Torí tí bá bẹ̀rẹ̀ tèmi tó bá kí jọ torí ọlọ ọkọ mi ó ti pọ̀ jù, má dá sí o. Torí ọkọ tó lọ́wọ́ yìí wọ́n á fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀. Mi ò ní sọ ju ẹ lọ, já ọ lé lọ.
Ènìyàn ní afẹ́ni lójú, ọ̀tàn ló fi sẹ́nu.
Wọlé wọlé níjọ.
Ènìyàn ní akéde lẹ́yìn òfẹ́ sọ́wọ́. Èdùmàrè.
Báwo? Jọ wálé májà yìí lọ.
Wọ́n bọ́ sẹ́yìn náà sùn.
Jọba mi pè ní mo fẹ́ rí.
Ó ṣe rí nìyẹn jàre.
Ọ̀rọ̀ ẹ bó ṣe máa jẹ́ nìyẹn.
Ó tiẹ̀ ti jẹ́ bẹ́ẹ̀, ó tiẹ̀ ti jẹ́ bẹ́ẹ̀.
Lórí ọ̀rọ̀ ẹ ṣe rí nìyẹn.
Bí olórí kúkú ni. Sọ pé ẹ ti jà rẹ̀ sáyé méjèèjì. Adéoyè, sọ yẹ kó jẹ́ pé ẹ̀yin lẹ máa dẹ́rù nǹkan tẹ́ lọ́wọ́, sọ yẹ kó jẹ́ pé ẹ̀yin lẹ máa dẹ́rù nǹkan tẹ́ lọ́wọ́ yẹn, ẹ̀yin lẹ máa dẹ́rù fún mi
Mo ṣe nífẹ̀ẹ́ yín tó, mo fọwọ́ bá yín lò, mo fi ọ̀tọ́ ọdún bá yín lò. Ẹ wá rí ẹni bọ́ọ̀dì tẹ́ nífẹ̀ẹ́ sí mọ́, ó wá jẹ́ ìyàwó tèmi lẹ́yìn bá láti pọ̀, inú yín ẹ̀ dùn àbí ayé yìí ti bàjẹ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kí ẹ fẹ́ sọ?
Ẹ Tẹ́jú, ẹ jẹ́ ká nínú ibi iṣẹ́ náà wá.
Ẹ wo, ẹ gbàgbé o, ẹ gbẹ́ni wẹrẹ náà, kí ló kọ́ mi gbàdọ̀ tẹ ṣe èmi jẹ́ sẹ́kẹ́tì ni àbẹ́mi sọ fún ẹ pé mo fẹ́ máníjà mi kò ní dáa fún ẹ pẹ̀lú tẹ tó wáyé. Wo, ó jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ, mo fún ẹ ní èní títí ọjọ́ 3 tí ẹ ò bá sẹ́yìn ẹ pẹ̀lú ní ọmọ àlè.
Ẹ Tẹ́jú, Tẹ́jú.
Orí bó ṣe ró yìí. Ṣé o lè tó báyìí?
Kò ó jẹ́ kó wà lá.
Máníjà, kí ló pariwo tó ọ̀gá bá gbóhùn kàbí tí àwọn kọ́sítọ́mà bá ń bọ̀ kọ́ ẹ̀dẹ́ tó arúgbó sábà kọ́sítọ́mà tó wà lókè, kí ló ṣẹlẹ̀ gan-an?
Ẹ will you shut up? You are talking to your manager like that.
Àwọn náà ló fà á.
Nǹkan jẹun lórí, ó dàbí pàjẹ́ lọmọ yìí. Bó ṣe ń pariwo, ṣé wọ́n ń sọ̀rọ̀ kíkìkì náà, àbúrò ẹ̀ ò pé ni? Ta ló gbọ́ ọ síṣẹ́?
Ẹ wọ ẹ wà bẹ́ẹ̀ kẹ́ ẹ̀kọ́ hòtẹ́ẹ̀lì àwà yìí, ẹ má mi pariwo bẹ́ẹ̀ yẹn náà.
Ó yá, bọ́tà, bọ́tà mi, bọ́tà mi.
Àbí mo ti lọ ni?
Bọ́tà jọ.
Màá sọ fún ọ̀gá tó bàbá dé.
Kò mọ̀ dájú mọ́níjà ọmọ fọ́ àwọn receptionist o.
Ah, o ti ta right ẹ. O ti ta right ẹ.
Ní olùsí ọmọ ẹ̀ tó jẹ́ pé nígbà tí o máa application wà bí ìròní tú fún mi lẹ́mẹ̀wá pé kóun ò lè ríṣẹ́, oríṣẹ́ tán sí odò ọkọ ọmọ mi ń gbá.
O ṣe àbò ṣe. Sáà ẹ wá, ṣé ó máa pọ̀ ọlọ́pàá lóòótọ́?
Níbo ló ti fẹ́ rọ́lọ́pàá? Ṣé ẹ̀ṣẹ̀ wà nù nǹkan tá a ṣe ni? Ta ni ò fẹ́ là kó fẹ́ lulẹ̀ ayé ẹ̀?
Ọmọ tó máa ṣe dábọ̀ yẹn dúró.
Eléyìí tí ẹ̀ ti dúró ti ríṣẹ́ ńlé epo bó ṣe wà.
Òun ló ọmọ yẹn ló gbàbọ̀dọ̀ fún.
Àbúrò ló pè é.
Òun ló mú.
No problem. Ṣáàkì, no problem. Ah, ó tiẹ̀ dábàá. Ọ̀gá, ẹ GM, ẹ káàárọ̀.
Yeah, good morning. How are you?
Good morning.
Yeah.
Ẹ̀yin náà mò ń fẹsẹ̀ kan dúró dè. Ẹ mo débi iṣẹ́ láàárọ̀ yìí ni ọmọ receptionist ló bá pè mí pé àwọn ọ̀gá ní káwọn ò fún mi lẹ́tà o. Mo ti rò pé owó oṣù ní pé oṣù ìparí ìgbà tí ń jà ló di sack letter. Kí mo ṣe, ọ̀gá?
Anyway, at the first place, oh, tiẹ̀ ní láti dúró. Since tó ti mọ content tó wà ní lẹ́tà yẹn, then what are you waiting for? Yes, what are you waiting for? Ah, kí ni problem ẹ̀ náà? Ah, oh, perform duty ẹ̀ rárá. Ṣé o mọ duty ẹ̀ ṣá?
Ah, duty. Ṣé bó ní ṣe ni mo duty ṣe bí duty mi ní pé kí n ṣètò bí gbogbo nǹkan ó ṣe lọ létòlétò, bí a sì ṣe máa pa owó wọlé, ká sì sanwó fáwọn òṣìṣẹ́, kó mọ̀ síjà, kó mọ̀ sẹ́ta.
Ṣé o rí sìn? O mọ duty ẹ̀. Dúnà. Oh, mẹ́pàṣẹ rẹ̀ ti tú àbí? Gbogbo àwọn ìyàwó ọ̀rẹ́ tó ń bá lájọṣepọ̀, táwọn èèyàn wá ń pariwo ẹ̀ lórí ní complete àwa ń bí, tó ti affect customer tiwa, tó ti ń distract àwọn èèyàn kúrò lọ́dọ̀ wa, tó jẹ́ káwọn patronize wa mọ́, ìwọ mẹ́pọ̀ tí ń affect wa, ìwọ wà ń bí báyìí wá ń pariwo pé lẹ́tà. Anyway, ìwọ náà mọ̀ pé decision ikọ̀ tí management bá ti decide, wọ́n decide ẹ̀ ni, wọ́n ti decide pé kó máa lọ. So I don't even expect you pé kó ṣì wà lórí ìdúró bíbá kó máa bá mi rojọ́ ẹ́.
Ọ̀gá, ẹ gbé èèyàn báyàn lájọṣepọ̀, èèyàn báyàn lájọṣepọ̀, ó ṣe á dé ti iléeṣẹ́ ta ní ìjà àlùbọ́sà nílé àbọ̀ náà tiẹ̀ náà.
O mọ duty ẹ̀ ni.
Ọ̀gá, sẹ́yìn náà ìjà àlùbọ́sà ni ẹ̀yà ní ìmọ̀ duty bíbó àsẹ́yìn wá dí wọ́n dáyàn dúró ń bí iṣẹ́ ni.
Lẹ́nu ẹ̀ pé èmi náà kì í jẹ àlùbọ́sà dúró tí máa tẹ̀ jẹ àlùbọ́sà tí mo fi atarodo àti tomatoes tí mo fi sí ńkọ́, kí ló kẹ̀? Ṣé level kan lájọ wà ní? Are we in the same level? Ah, idiot. Lẹ́yìn ò serious o. Àmọ́ so má pẹ́ bẹ́ẹ̀ yẹn o, tó bá pẹ́ jù, in fact má arrest ẹ̀. Ọ̀dẹ̀ òyìnbó ṣe.
Ṣé level kan náà kọ́lá? Ṣé level 16 lẹ́yìn wà ní? Ẹ kàwé, mo kàwé, ẹni ní certificate èmi náà ni. Ṣé kí wàá ní nǹkan tó wá jọjú ń gba pé ṣé level kan náà ṣé lẹ́fi dá mi dúró? Ah, tèmi mọ̀ bá mi o. Ah, a fool at 40 is a fool forever o. Ṣé tèmi ò ti tẹ̀ báyìí? Ibo lólú ẹ fẹ́ wá ṣẹ́ sí báyìí torí Ọlọ́run? Ah, ayé mọ̀ níkà o. Ah, ilẹ̀
Adéwálé, ọdún ẹgbẹ́ mò ń bọ̀.
Déoyè, kí ló ṣẹlẹ̀?
Ó bà mí o.
Kí ni?
Sáàkì.
Níbo?
Níbi iṣẹ́.
Níbi iṣẹ́ rẹ̀?
Ẹ bẹ́ẹ̀ kọ́ bá mi bẹ̀bẹ̀ o.
Ah, wàhálà ti wà o. Bẹ̀bẹ̀ kí ni o? Wọ́wọ́ tèmi náà ni. Wọ́n ti dé mi náà dúró láàárọ̀ yìí.
Ah, kí ló ṣe?
Ah, bá a ṣe bínú nu o. Ṣàdédé mo débi iṣẹ́, ipe kí n resume o. Bí receptionist ṣe gbé kinní lé mi lọ́wọ́ ni. Mo ní kí leléyìí? Ó ní pé àwọn management ní pé bí mo ṣe ń ṣe ń lè ṣe ọ̀tá àwọn lọ́rùn pé kí n máa lọ kí n fi ṣẹlẹ̀. Wọ́n ní àwọn gbọ́ gbogbo bí mi ṣe ń ṣe kinní kan káàkiri pé àwọn ọ̀rẹ́ tèmi wá ń pariwo lé mi lórí ń bí i pé ó ń distract àwọn customer. Wọ́n á wò pé yín ṣe á papọ̀ mọ́ra wọn.
Ẹ kò papọ̀ now, this is personal affairs now.
Adéwálé, ṣé o rò pé Tẹ́jú wà ń di ọ̀rọ̀ wa yìí?
Ẹ́ Tẹ́jú. Tẹ́jú.
Ṣé o gbọ́n tó sọ? Ó ní àwọn méjì ó náà máa rí.
Ẹ ṣé Tẹ́jú wá jẹ́ bí Olódùmarè ni? Olódùmarè nìkan ló lè ṣe nǹkan tí ò ní yẹ lọ́wọ́ ẹ̀ wò. Ṣé yóò wá sàsára méjèèjì papọ̀ at the same time ni?
Ó fẹ́ rí bẹ́ẹ̀ náà, ó yọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó máa ti fẹsẹ̀ méjèèjì ó ti fi ń tiro báyìí o. Ẹ tẹ̀ jẹ́, ibo ni wọ́n kọ́kọ́ lọ, ibo ló lọ báyìí?
Mo ń padà sílé nù.
Wọ́n á ti lọ já bọ́ síbi kan ká fẹsẹ̀ kan tilẹ̀.
Ẹ̀ẹ́n.
Ẹ já lọ fẹsẹ̀ kan tilẹ̀. À á ronú lórí orí ìgò láti máa ronú.
Já lọ.
Táyọ̀, ó sọ kí ni mo wà pa. Ah, Ayọ̀, ṣé wàá sọ wípé o gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú supermarket? Kí ló ṣẹlẹ̀ nínú supermarket wa? Ṣé o mọ̀ wípé ìyàwó ọ̀gá ń lo nǹkan fọ́kọ ẹ̀ ni? Ẹ̀yin Yorùbá, ẹ tún ti bẹ̀rẹ̀, kí ló rí? Ṣé wo rí bí ìyàwó ọ̀gá ṣe ń gbé gbogbo ọkùnrin káàkiri nínú gbogbo àdúgbò wa yìí? Kí ni títí yẹ? Ṣé bá ní àtọkọ ẹ̀ ló wà? Kí ló kún ẹ̀? Ṣé o mọ agreement tó wà láàrin àwọn méjèèjì? After all, ìfẹ́ náà jọ ní síra wọn náà. Mo rí pé irú kankan lẹ́yìn méjèèjì.
Ẹ mo fara mọ́ tó bá sọ bẹ́ẹ̀.
Kí ni nǹkan tẹ́yin méjèèjì dúró ń ṣe ń bíbá?
À ń sọ̀rọ̀ kò sẹ́ni
Ọ̀rọ̀ ọjà wo lẹ́ ń sọ? Ẹ dúró sí bíbá yẹn ń gọ́ṣìpẹ̀ lẹ́ ń sọ̀rọ̀ ọjà. Ẹ kúrò mi kẹ́ kóṣì kúrò bíbá kẹ́ parẹ́ bí so.
Awo abọ́ eégún ilé eégún ilé ọ̀jẹ̀ o, aboro ilé oró ilé ọ̀fọ̀hún. Ẹ wo oṣù wa, oṣù wa, gbogbo ohun tẹ́ ẹ ní àṣẹ pátá la ṣe. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà bàbá padà wádọ̀ yín náà tá a bá ń bá yín sọ̀rọ̀ ń gbàgbà, ẹ mọ̀ pé tí bẹ́ẹ̀ ń di ọ̀fà ó jòjé lọ, ó jẹ́ gẹ́gẹ́ la wá fẹ́ kẹ́ ẹ tú báyìí. Ó tó gẹ́ bàbá alùbàtà kan ìdárin, kí ló dé?
Ifá yìí parọ́.
Àmọ́ mo mọ̀.
Ọ̀pẹ̀lẹ̀ oníṣèké. Ẹ̀rí sọ, èèyàn lè bégun lé kégun lé ọmọ jẹ́. A sì máa bo sájà kọ́ mọ́ gbà. Ṣùgbọ́n ṣé ẹ̀yin ṣàbólógún ti ṣe ní ẹ̀sà?
Àṣà o bàbá, gbogbo ohun tẹ́ ẹ ní àṣẹ pátápátá la ṣe. Kódà ọṣẹ tẹ́ ẹ gbélé wa lọ́wọ́, aago 3 òru ní wẹ̀, kò sí lédàjú kan, kò dísẹ́jú kan, kí ló wá dé?
Ṣé wàá rí bàbá láfikún rẹ̀ so ti yẹ sẹ́ mọ̀ pé látijọ́ tá a ti jọ ń fa ọ̀rọ̀ ibi ẹ̀dá ń gbà bí àgbàgbọ́ tí ẹni pé mi ò fi bẹ́ẹ̀ dá sí i, bọ̀dá nìkan ni wọ́n ní interest inú kíní ta wá sí i. Àmọ́ tí èèyàn bá wò dáadáa pẹ̀lú làákàyè, èèyàn ó rí i pé alágbẹ̀dẹ bọ̀dá náà ti ń lurin lójú kan, àmì kan ní wọ́n rí.
You are not talking.
Àmì
You are not talking.
tọ́kì ọ̀jìkì.
Ó ṣe sọ̀rọ̀ nísìnyí.
Ṣé wàá rí ntí bọ̀dá làwọn fẹ́ rí un tẹ́yìn lẹ́yìn mọ́ òun, ẹ jẹ́ gbogbo ọjọ́ kóra jọ pọ̀ ká jọ rí i, só ti yé yín ńlá fi lójú tọrọ.
Ẹ wúṣu dé sàlẹ̀ kòkò bàbá.
Ọ̀dà ọ̀dà, ẹ kú làákàyè.
Àwa nù.
Ntẹ́mi ń rí ẹ̀yin ò rí.
Ẹ̀yin náà lè rí yìí láfi wá báyìí.
Kájọ rí náà ló wá dáa.
Ẹ fẹ́ rí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, bàbá wa jọba lọ́la, àbálàfò ní dá. Ẹ̀ tún padà wá ìrìn yẹn kẹ̀ẹ̀kan.
A padà wá. Níjó.
Ẹ̀yin bẹ́ẹ̀ láago mi lọ́wọ́, ẹ pè mí.
Ká pè lórí aago ni.
Ẹ pè mí, ẹ pè mí.
Ọ̀dà ẹ̀yin ò lè, èmi ó pè yín.
Ẹ̀yin bẹ́ẹ̀ bá gbàgbé bí mo ti ṣe ń sọ tí n ó sì tún máa tẹnu mọ́. Ẹ ro kíní dáadáa, ìgbẹ̀yìn rẹ̀ ọ̀dà o.
Bàbá ẹ àárín nǹkan.
Ẹ má jẹ́ àárín nǹkan kan mọ́.
Ìgbẹ̀yìn rẹ̀ ò ní lè yọ̀dẹ̀ fún wa ni. Ẹ jẹ́ àtúnṣe dé ju kòkò báyìí. Ẹbí yóò bàjẹ́ mi lórí ẹbí. Ibi tí bá sì ṣe láyé tí n bá dàgbà tí mo dògbò tí mo dọ́dọ̀ àwọn tó bí a, mo béèrè pé bóun mo ṣe sàwọn àbúrò mi sí.
Bẹ́ẹ̀ni, ẹ yóò ti rìn jìnnà, ẹ ti lọ jìnnà jìnnà tẹfẹtẹfẹ, àwọn yóò ti gbàgbé pé ẹ ti kú gan, kémi ò tó ṣẹ̀ṣẹ̀ gbéra ń tẹ̀mí, kémi ò tó máa bọ̀ wá báyìí.
Àbọ̀ fẹ́ ṣáájú mi lọ ni. Èmi náà wà ní kánjú lọ, mi tí ì ṣe tán rárá.
Bọ́dà, ẹ̀yin tẹ̀yìn fi jẹ̀mí lọ́pọ̀.
Ìbọn sọ fún mi bọ́dún mẹ́ta ni.
Mo sọ pọ́dún 3.
Ọdún 3 ló máa ń pè lọ́mọ tẹnu mọ́.
Bọ̀dá ń tẹ́ fi dùn mí lọ́pọ̀, yóò tọdún 12 o, yóò tó 12.
Àyọ bí bá ti lọ tán lẹ́yìn ọdún 2 kúrò náà máa bọ̀. Bàbá bó tilé òun ó jẹnu, ẹ̀ ń pè yín lórí aago.
Ẹ ro re o.
Bí wèrè Ògbómọ̀ṣọ́.
Ẹ ro re o.
Àárò
Bọ̀dá, síbẹ̀ tí gbọ́n tí bàbá tó sọ, bàbá ní ká tó rò rè.
àárò àti ròrè náà láti padà wá.
Èmi ni wàá mọ̀ lè bá yín pè nígbà tẹ́yìn bá fẹ́.
Èmi ó pè wọ́n sọ́gbọ́, èmi ó pè wọ́n bàbá, ń pè bẹ́ẹ̀ sọ ẹ bá oníkọ̀pẹ́ kọ̀pẹ́ gan ni mo pè yín. Ẹ ṣeun.
Ẹ ká
Ẹ wo ṣé kò sí?
kí ni vacancy ni mo wá fún?
Oh, vacancy.
Yes sir.
Ó ti wá pẹ́ yín jù, brother. Láti last week ni wọ́n ti bẹ̀rẹ̀ kínní. In fact, Monday wọ́n ṣe, Tuesday ẹ̀pẹ́ ni àwọn last batch wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde kúrò níbí báyìí ni.
Ẹ̀yin náà wáṣẹ́ wá bí báyìí.
No, mi ò wọ́n staff lèmi níbí báyìí.
Actually last week tí mo wá bí, máa yẹn sọ fún mi pé kí n one week, that was why I'm here.
O ṣé ẹ̀rẹ́ ń tẹ̀ ń sọ yẹn, ẹ get ọ̀gá làwọn náà, àwọn ló wà ń charge gbogbo bó ṣe ń gbàyàn bí báyìí. Ọ̀gá wa gangan ti travel out. Ẹ get wọ́n ṣe Monday now, wọ́n ṣe Tuesday. Kí lẹ̀ ń ṣe nílé látàárọ̀ tẹ́ ẹ ti dé bí báyìí? Ó ti pẹ́ ju ẹ̀gbọ́n mi ilé parọ́ fún yín everything bíbá ilé ni ó ti tẹ́yìn tó bá sọ fún yín pé nǹkan wá irọ́ mò ń pa fún yín. Mò ń ṣiṣẹ́ ń bí ni. Ẹ get nǹkan tí mo sọ, kò ṣiṣẹ́ ń bí mọ́ ẹ
Ẹ ti get it, uncle. You don't get it. You get see, Last week tí mo wá, mo bá man kan mẹ́ba, which he told me that they are having the interview for this week.
Mo understand yín.
Ẹ get ẹ, mo ní masters, my credentials are here.
Oh God, ẹ fi master sílẹ̀. Ẹ̀gbọ́n, ẹ mú ní kẹ́ ẹ fi credentials sílẹ̀. Ẹ get, wọ́n ti ṣàwùgbà àwọn tí wọ́n fẹ́. Ẹ wo mi, ẹ má jẹ́ kí n tàn yín, mi kò fẹ́ ká kàn máa gbókù lọlé olóró ni. Ẹ get, everything ti seal. Ẹ get, ẹ bro, ẹ take out, ẹ get. Ó yẹ kẹ́ ẹ ti tètè wá ju báyìí lọ. Wọ́n ṣe Monday now.
Ìjọ tó ń fún mi náà lọ fún mi.
Ẹ má worry, ẹ lè ẹ jẹ́ kí n wò bí a mọ̀ ní.
Ẹ níbi.
Ẹ jẹ́ kí n wo tí mo lè ṣe fún mo understand yín, bro. Ẹ jọ̀ọ́ ẹ bá ẹ.
Ẹ má worry, ẹ má worry sẹ́ ẹ má worry.
Oh God, kí ló Nàìjíríà lájọ wà.
Ajá tá a wí fún tí ò gbọ́ ní dájá ẹlẹ́gbẹ̀ra, àgbò tá a wí fún tí ò gbọ́ ní dàgbò mọ́lẹ̀. Ẹni a wí fún tí ò gbọ́, irú wọn ní tìka àbámọ̀ ń bẹnu, ẹnìkan ìrógùn àbámọ̀ ń ṣe. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ọ yìí, ìwọ ló fọwọ́ ara ẹ fà á.
Bàbá, lọ́nà wo sà?
O tún bi mí léèrè pé lọ́nà wo? Ìwọ náà mọ nǹkan tó o ṣe, ìwọ ọ̀dàlẹ̀ tó o wù pẹ̀lú ọ̀rẹ́ rẹ. Bí ìgbà pé èèyàn mọ̀ọ́mọ̀ fọwọ́ ara ẹ̀ lọ́ọ́ fi lọ́ọ́ fa nǹkan tí ò da lórí ọ̀rẹ́ rẹ ni sórí ara ẹ̀. Ìwọ náà wàá o tún wá bí mi léèrè pé kí ló ṣe. Ìwọ ló fà, ìwọ wá sí wá gbàgbé ni pálásọ àlàní ọ tí ò gbọdọ̀ sùn mọ́ elépo. Jẹ́jẹ́ lelépo gbé epo ẹ̀ lẹ̀ tó sì fi ẹsẹ̀ ara rẹ̀ rìn lọ bá tó lépo wá mú epo tó wá ṣe sí wọ lára sára sára sára. Wá o wá ti rí i pé ibi tó bá gògì ibẹ̀ náà ló bá sọ.
Ẹ bàbá, ẹ dákun, kí wàá ní ọ̀nà àbáyọ?
Mo níbi tó o ti lọ forí kó àṣà àfi kó padà bẹ́ẹ̀ o, kó lọ túbà.
Ní gbogbo ẹ̀ bá bí yá.
Ó bá bí yá.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá. Àgbọ̀ ní tán lórílẹ̀.
Àṣẹ.
Ẹ ṣé bàbá.
Àṣẹ.
Lórí burúkú ọmọ ẹ̀ kiri ló ṣe àkórí burúkú tiẹ̀ láti bá tèmi jẹ́ èmi kọ́ ní ìgbà.
Ẹ ní sùúrù, ẹ kí ló ń kẹrù? Ní sùúrù, ìyá Mary, kí ni máa ṣe ọ náà? Kí ló ń kẹrù?
Ọ̀nà àkọ́kọ́ wọ́n ṣe gbọ́dọ̀ fún mi.
Yé yé, ìyá Mary, ìyá Mary, ní sùúrù, ní sùúrù.
Olórí burúkú má bàbá mi jẹ́ olóṣì. Bàbá Mary.
Ẹ ìyá Mary, ní sùúrù. Sórí gbogbo eléyìí tó fẹ́ ṣe iye, dákun torí Ọlọ́run, ìyá Mary, mo fọlọ́run bá bẹ̀ ṣe bí ńgbà tí ń dán tí ń dùn bẹ́ẹ̀mi rẹ̀ náà lájọ ń jẹ́. Ó ṣe àjẹ́ pé ńgbà tí nǹkan tó fẹ́ sáfẹ́rẹ́ ló wá kẹrù tó lóun lọ tó di gbádàgbọ̀n mọ́jà ṣe bẹ́ẹ̀. Tó bá lọ nísìnyí, tó bá lọ dọ̀là, tó bá lọ padà dá ńkọ́?
Nǹkan wo ló padà bá wà dáa? Ẹ́ nǹkan kan ò lè padà dáa fún ẹ mọ́. Ṣé o mọ̀ pé ògbó tó ṣẹlẹ̀ sẹ́yìn àfọwọ́fà ara tiẹ̀ ni? Ìwọ ló fọwọ́ ìgbà tó ń dáa fún ẹ gan. Èló ni mo mọ̀ tó ń gbà? Ṣé bí ètèrè mi tó bá mú wálé ni mò ń rí? Bàbá Mary, ó ti ṣòfò. Ṣé orí ayé ẹ̀ tó ti fẹ́ rún? Má fi rún tèmi wómúwómú o. Rọra fi mí sílẹ̀ fún mi. Please let me go. Wọn sọ wá pọ̀ mọ́ra wa. Olórí burúkú ni. Ṣé o mọ̀ gbogbo bòdẹ̀ ṣe ń ká ọmọbìnrin wọlé, tó ń gbẹ́kùlé wọlé, tó ń gbáwájú jáde? Mo rí ẹ̀mí ìsọ̀rọ̀ ni o. Mo wò wípé ìyá ọmọ ni, ìyá ọmọ ni, mi lè jẹ́ mọ́.
Dákun, dákun torí dákun, mọ́jà ṣe bá.
Wọ́n ṣọ́ṣọ́ wá pọ̀ ní Mary ló pa wá pọ̀.
Dákun, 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 gbogbo àti ń dùn.
Èmi kan fọlọ́n bẹ̀ jẹ́ kí n lọ.
Mọ́ dákun.
Please let me go, Baba Mary. Wọ́n ṣépè fún ẹni, wọ́n fi wọ́n rán ẹ sí mi ni, fi mí lẹ̀.
Wọ́n rán mi, dákun. Màá ṣéǹjì, màá ṣéǹjì, màá ṣéǹjì, dákun, dákun, dákun.
O ti kó bá mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, o ti gbàgbá lórí mi, lórí burúkú tó ń ṣe.
Ẹ dákun, màá ṣéǹjì, màá ṣéǹjì.
O kó bá mi, mi jẹ́ àkàlà àdúgbò, gbogbo ọmọ àdúgbò. Lórí burúkú, gbogbo ọmọ àdúgbò ló ti bá sùn tán, gbogbo arábíṣẹ́, okòrí burúkú wọlé.
Dá.
Kò lè dá fẹ́yìn ọkùnrin.
Ah,
Kò sì tán táwọn rí bàbá láti bẹ̀rẹ̀.
tèmi mọ̀ bá mi o. Àbí ẹ̀rọ ara àwọn obìnrin ni obìnrin ò mọ̀ lọ́rùn o.
Àforítì máa ń gbẹ́ni débi rẹ̀.
Ìyá Mary, ìdáná wa gbọ́mọ rẹ o, sọ́kọ ọmọ oṣù 7 lẹ́sìn yàn lọ́rùn ni, ṣé mo lámútì fún ni?
Ṣùgbọ́n bàbá sì púpọ̀ jù iná ẹ̀fọ́ ni.
Àtẹ̀mí mọ̀ bá mi o. Yé, bó mo ti fẹ́ sọ̀rọ̀ ara mi báyìí, mo mọ̀ tọ́ wéré o.
Ẹlẹ́dùnwá má jẹ́ lùgbàdì bí.
Tẹ́jú, ẹ dákun torí Ọlọ́run. Asáfẹ́ kó o fi ojú pa àṣìṣe àwa méjèèjì rẹ náà ni.
Bẹ́ẹ̀ni.
Dákun.
Ẹ jọ, kí lẹ̀ ń bẹ̀ mí fún náà? Mo ní kí ni nǹkan tẹ́ ń bẹ̀ mí fún? Mo fẹ́ kẹ́ lanu yín kẹ́ sọ̀rọ̀. Kí lẹ̀ ń bẹ̀ mí fún? Ẹ lè sọ̀rọ̀.
Ìgbà ìmọ̀ ní nǹkan tí ó ṣeun tá a jọ ṣe. Nǹkan ìjọmọ́ ni, má bínú torí Ọlọ́run.
Kò lè jọ mọ́.
Ó máa máa bàjẹ́ sí ni.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ayé yìí máa máa bàjẹ́ sí ni.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin. Ah! Pẹ̀lú ìfẹ́ tí mo ní sí ẹ̀yin méjèèjì, àti gbogbo tájẹ́sì yín lórí mi ni pé ìyàwó mi ló wù yín láti ṣe rubbish pẹ̀lú ẹ̀, ẹ̀ ní ṣerú ẹ̀ mọ́.
Baby, ọmọ nǹkan tó dùn mí jù. Eléyìí idiot, eléyìí dúdú òṣì yìí. Ó tán èmi pé kí wọ́n bóun báyàwó òun sọ̀rọ̀ pé ó misbehave. Pé girlfriend òun ṣe dáadáa kí wọ́n bóun bá sọ̀rọ̀. Aṣọ fẹ́ tán mi lọ bá ṣe nǹkan. Eléyìí, you know what I want? Kò ní mọ́ bíbá yìí o. We are going to take it up. Ó láti di police case. They are going to the police station. Mi nígbà o.
Bébì, nǹkan tó wù mí lọ́kàn láti ṣe gangan ló sọ yẹn, bó tó olórí làwọn pípù yìí tábà ní káwọ́ tí wọ́n máa sọ á lẹ́nu, wọ́n kàn jẹ́ ká ṣe sọ lọ́rùn ọba ni. Pàápàá jùlọ àwọn ará ta tún lè máa ronú rò pé bóyá ipò tá a ní òun la fẹ́ fi ráìdì wọn. Wọ́n ní mọ̀ pé olórí burúkú somebody ni wọ́n. Ẹ ní bọ́nú ẹ o, Ọlọ́run ọba ń gbọ́.
Aago nílé o.
Ẹ lẹ
Aago nílé.
kí ló ṣẹlẹ̀? Àwọn olè àwọn eléyìí.
Ẹ bá bẹ̀ wọ́n.
Fún kíni? Ẹ jẹ́ gbẹ́dọ̀ sọ̀jà rẹ bàbá àbọ̀ àbálọ̀rọ̀ àwọn eléyìí kò sí dọ́kítà mi pẹ̀lú tiwọn. Ibi tá a wúlò adé yìí o. Ẹ wo àbúrò mi tí mo sọ rẹ o, ó máa kẹ́ ẹ lọ́dọ̀ ju káyọ̀ tẹ́ ń wò yìí. Ìyàwó ẹ̀ rẹ o, ìyàwó òbú tó fi nǹkan dì lójú tí ọ̀jọ̀ gbọ́ tiwa.
Uncle, who is this man?
Ẹ máa bí wọ́n léèrè, mo ní kó máa bí wọ́n léèrè.
Ṣé ẹ gbọ́, ẹ jọ ta ni?
Sọ gbádùn sá, ẹ wo sẹ́nu ọmọ mi tẹ̀ ń wò yìí, ó ti fi nǹkan dì lójú kọ gbọ́ ti a mọ́.
Kò bí nǹkan di lójúmọ̀ dẹ́. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí, ìfẹ́ ni. Ìfẹ́ wọn ti wọnú ìfẹ́, ọ̀rọ̀ wọn ti wọnú ọ̀rọ̀, ìfẹ́ wọn ti di tẹ́lẹ̀yẹlé. Ó ti di tẹ́lẹ̀yẹlé.
Gbádùn sọ́jà rẹ, ìfẹ́ lẹ́yìn mi kọ́ ìfẹ́ Bùkọ́lá ni.
Ẹ̀yin
Orí ẹ̀dẹ́ òpè àbí ti wù ọmọ. Nǹkan ti bàjẹ́ jìnnà. Ọmọbìnrin tẹ̀ ń wò yìí lónìí yóò jáde nínú ilé yìí.
Kò ní lọ, kò lè lọ́bi kankan, ẹ má mọ̀ sọmọ́ tí mo ti ká má sọmọ́ nù, ó yóò lọ bo.
Kò sí nǹkan tó yẹ.
Kò níbi tó lọ sẹ́, kò níbi tó lọ.
Kò sí nǹkan tó jọ. Sẹ́ni mi ọkọ̀ ní ọ̀sẹ̀ kí o bá kí kó dàbí mi ta lẹ́yìn kó sí nǹkan tó jọ èmi ẹ̀rẹ́ ìyàwó jáde ni.
ẹni sùúrù, ẹni sùúrù.
Bẹ́ẹ̀ni.
Tẹ́jú,
Tẹ́mú ni.
èmi lọ kọ́ lọ́mọ báyìí.
Ẹ̀yin ẹ wò ó, ojú tẹ́ fi ń wọ ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ kọ́ ló ti rí o. Ẹni tó wájú nìkan lẹ̀rù ń bà o. Tí ó bá nídìí ẹ̀ṣẹ̀ kan kì í dédé ṣẹ̀. Níbi tọ́rọ̀ dé yìí, Ifá ti sọ̀rọ̀, ó ní èsùn tó nanu sọ́nà gángan fún rẹ̀ ní wákú àdá. Adífá fún ikú lé wọn ká ti ṣe obìnrin hòhò. Ọ̀rọ̀ yóò gbẹ́bọ̀rọ̀ gbètùtù ẹ̀bá já bọ́ra lẹ̀ ká mọ́ bẹ́ kín. Ilẹ̀ tí wàá mọ́ báyìí, gbangba wálé àláwà yìí. Àìkéré lórí tí ọ̀bá yé ni. Gbogbo ń tẹ́ mọ̀ pátá ní òye lónìí.
Mo ń sọ nǹkan fún ẹ. Jọ, ṣé látijọ́ tó ti mọ̀ mí, ṣé mo parọ́ fún ẹ rí ni?
O mo gbẹ lẹ́rìí.
Ó ti yí ẹ, bàbá àmọye ti jẹ́ kó yé mi wípé mo máa ní issue. But after issue yẹn, ó máa ṣe kí ni? Ó máa là, ó máa lu, ó máa gbọ́ pé àzọmọ gbòòrò náà, ó ṣáà mọ̀ bá yín, ó ti yé ẹ.
Ó yé mi, ọmọ ìyá mi.
Bàbá yẹn bí mo ṣe wọlé báyìí, ó kàn kọrin fún mi ni. Ọmọ ológo máa wọlé o, ọmọ ológo máa wọlé.
Ayò.
Ó kàn sọ̀rọ̀ ẹ̀ down trance, ó kàn ṣe bíìtì fún mi ni. But mo á ń jẹ́ kó yé bàbá yẹn pé gbogbo nǹkan tó ń sọ yé mi. Bàbá yẹn wá sọ gbogbo ẹ̀ fún mi, ó wá ṣe wá yé mi pé ok, nǹkan tó ń sọ tòótọ́ ni. Gbogbo ibi tí mo wà yìí, ibi tí mo wà yìí, mo ti mọ̀ fún màá bára mi ní situation báyìí. Bàbá yẹn sọ fún mi pé tó bá fi máa kú ọ̀la o, tí máa kúrò bẹ́ẹ̀, ó mọ̀ tẹ́ dọ́là.
Nọ́mbà wọn àmúdá mọ́.
Wàláì tàláì èmi àti bàbá yẹn, àjọ máa ṣe kí ni? Àjọ máa tákàmù wo ni.
Irọ́ ni o.
Bàbá yẹn kì í bàtì ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó máa jẹ́ pé mi pé bó ṣe wà yẹn o, pé èmi àti ẹ tó máa lówó jù ní èmi àti ẹ.
Ìyá máa fa wàhálà mi owó.
Ó bó ṣe wà yẹn, àjọ máa drag ẹ ní kó yá ná kí n ná. Ó mọ̀ aṣọ mọ̀ gbòòrò.
Ẹ́ jọ má bínú, bàbá wa nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Báwo mo ṣe fẹ́ ju eré bàbá yìí náà o? Ṣùgbọ́n tó bá jáde ní street wa báyìí, ẹ number 14 Adeleye Street.
Ẹ bàbá yẹn náà ni bàbá ọgbọ́n.
Ó ti mọ̀ tẹ́lẹ̀.
Àwọn mìlà.
Sórí bàbá yẹn tó bá ti kọ́kọ́ rí ẹ báyìí, a ti kọ́kọ́ wò pé ah, ọmọ yìí bó ṣe máa jẹ́, ó ti máa sọ fún ẹ.
Mo fọ́ o.
Ṣó wá rí, má jẹ́ kí n tún ẹ. Sórí tí bá ti kúrò nínú bíbá ẹ, bọ̀bọ̀ DPO yẹn, máa make sure pé mo ká àwọn science student wọlé.
Ah. Ah.
Wọ́n máa ṣeré fún un.
Bọ̀bọ̀.
Gbàgbé, wọ́n máa kọrin fún un.
Bọ̀bọ̀.
Gbàgbé.
Bọ̀bọ̀ yá jẹ́ ń já ẹ̀ tán. Ó ti yẹ wọ́n ní kọ́kọ́ ló máa kọrin fún.
Ah.
Àwọn méjì àjọ ń rìn ni ó ti yẹ tí gbin bá fa ìkara wọn àtẹ̀lé ni ó ti yẹ wọ́n jọ kó wa ń gbàtà lọ ra SK ni wọ́n kàn jẹ́ kájọ bọ́ta.
Ẹ̀hẹ́. Ah. Ẹ̀hẹ́.
Irú bọ̀bọ̀ yẹn ìyá àwọn ṣàkóso àwọn máa gbá ẹ tí ìyá ẹ̀.
Ọmọ ayé, ọmọ ayé, má máa gọra ẹ̀.
Ẹ́
Sórí tèmi bá ti kọ́kọ́ jáde, tèmi bá ti wá padà wá, tí mo wá ṣeré fún, tí mo wá kọrin fún, ó ti yé ẹ.
ẹ́.
Má fọ̀ kí ló ṣe ẹ, ọmọ ọgbọ́n ni ẹ, má nìkan fi nù ẹ, ó ti yé ẹ. Èmi á ṣe kí ni? Èmi á mú ọ jáde, ó ti yé ẹ, gbẹ́yìn.
Bàbá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Torí Ọlọ́run, ìyà ń jẹ mí. Bàbá, òṣì ń ta mí. Ẹ wo bí mo ṣe wà, ìyà gidi ló ń jẹ mí. Èmi àtòsí lájọ ń jẹ. Èmi tó ń tòsí lájọ ń mu. Àjọ ń gbélé pọ̀ ni. Ẹ má jẹ́ kí n tàn yín, èmi gan ló yẹ kán máa pè ní òsì bámulẹ̀ bí ẹ̀gbẹ́.
Mo ṣe rí yìí, ẹni tó bá rí mi ń sìn á ní mo ṣẹ́kù síbí kan, aláìmọ̀ pé tipátipá yẹn àti jẹ àti mu. Ìyà yìí pọ̀ débi wípé kò sóríṣiríṣi iṣẹ́ tí mi ti dánwò pé bí a mo lè jáná. Ẹnujọ́ mẹ́ta nípasẹ̀ iṣẹ́ tí mo tún ń ṣe ní nǹkan tí ò tó nǹkan ló tún rán mi lọ sẹ́wọ̀n. Ìyẹn ni mo ṣe wá rò pé kò sí tó kù ní ọ̀rọ̀ mi lẹ́yìn kí n para mi dànù tí bá máa jáde. Inú ẹ̀wọ̀n náà ni mo ti wá gbọ́ nípa yín àti irú èèyàn tẹ́ jẹ́ àti gbogbo iṣẹ́ ribiribi tẹ́ ti gbé ṣe fún ọmọ ẹ̀dá tí kò ní tó dẹ̀ di ẹni tó bẹ̀rẹ̀ sí ní ní. Ìgbà yẹn ni mo wá tap address ibi tẹ́ ń gbé tó sún mi wá tí mo fi wá síbí nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí mi náà jádùn ayé. Inú òkúrò ni mo wà. Ẹ ṣàánú mi sá.
Ògo yìí Olúwa yé ògo yìí. Má ṣe jẹ́ kó bàjẹ́, má ṣe jẹ́ kó dàrú, má ṣe jẹ́ kó bàjẹ́ o Olúwa yé o. Kárí Sanda Toyota Carina. Arákùnrin, gbogbo nǹkan tó bá wù mí kọ́ ni màá ṣe fún ẹ. Àwọn àgbà wòlíì ló máa ṣe gbogbo iṣẹ́ tó bá wà yìí. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ o ti níyàwó?
Mo ní ẹyọ kan.
Màá ṣèrànlọ́wọ́ kékeré kan fún ẹ. Èmi á fún ẹ lọ́ṣẹ kan. Ọṣẹ tí mo fẹ́ fún ẹ yìí, ọṣẹ àwọn àgbà wòlíì ni. Wàá lọ fọṣẹ yìí wẹ̀ ní wíwẹ̀ tààrà. Ṣó wá rí ìyàwó ẹ tó lò ní gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà ẹ? Tó o bá ti fọṣẹ yìí wẹ̀ tán, ẹ jọ lájọṣepọ̀. Ó bàbá, tó o bá ti lájọṣepọ̀ pẹ̀lú ẹ̀ tán, ìwọ máa padà bọ̀. Gbogbo eléyìí tó kù bẹ́ẹ̀ fi sílẹ̀ sọ́wọ́ àgbààgbà wòlíì.
Kọ̀nàkọ́nà òye yìí sílẹ̀ yìí.
Kò jù bẹ́ẹ̀ lọ, mímọ́.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá balẹ̀ àdámọ́.
Ó ẹ arákùnrin, ìdí tí mo fi ránṣẹ́ sí ẹ, mo fẹ́ kó o tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kó o máa gbọ́.
Àṣírí ọ̀nà pé tó ṣe wọ̀.
Ègbé ni fún ẹni tá a fi rán tó kọ̀ tí ò jíṣẹ́. Ègbé ni fún ẹni tí a ò fi rán tó jẹ́. A ti ṣe gbogbo àwọn nǹkan tó yẹ ká ṣe fún ẹ tán. Ṣùgbọ́n lẹ́yìn nǹkan tá a ṣe fún ẹ yìí, wàá bẹ̀rẹ̀ sí ní rí àwọn ẹ̀gbin kọ̀ọ̀kan láti ara ìyàwó rẹ̀. O ò gbọ́dọ̀ bínú o. Bẹ́ẹ̀ lolúwa wí.
Ẹ̀gbin. Ṣé ó máa máa jà kiri ni àbọ̀ wọn máa wà àwọn ìwà tí ó tọ́?
O kì í ṣọmọ kékeré àgbékọ̀rùn roko. Ọ̀rọ̀ kékeré là sọ fọmọlúwàbí tó bá dénú àdòdìdì. Ìyàwó ẹ̀ máa lọ láti máa kó àwọn ẹ̀gbin wá. Tó o bá ti bẹ̀rẹ̀ sí ní gorí ẹ̀, tẹ́ ẹjọ́ ń lájọṣepọ̀, bẹ́ẹ̀ náà lówó àti ọrọ̀ ẹ̀ ló máa máa pọ̀ sí. Ẹ ó kárí mímọ́. Owó àti ọlá ẹ̀ á bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, ṣùgbọ́n o ò gbọ́dọ̀ bínú.
Ẹ sá, ẹ má bínú. Ṣé kò ń ṣe bí oníṣìnà dé?
Ẹ ọ̀rọ̀ kékeré là sọ fọmọlúwàbí tó bá dénú àdòdìdì. O ò gbọ́dọ̀ bínú. O gbọ́.
Ok, mo ti gbọ́. But ṣé gbogbo nǹkan tẹ wá ṣe fún mi yìí, tí mi ò bá bínú sí tó dẹ̀ ń wùwà tí ẹ sọ yìí, ṣó dájú pé ó máa ṣiṣẹ́ máa dọ́lọ́lá?
Kò sí àṣetì fún àwọn tó ṣiṣẹ́. Àwọn àgbà wòlíì ti ṣiṣẹ́ láṣepé. Bẹ́ẹ̀ lolúwa wí. Nínú àwọn ẹ̀gbin yìí lọ́lá ẹ̀ wà, lówó ẹ̀ wà, nílọsíwájú ẹ̀ àti gbogbo àwọn nǹkan ọ̀rọ̀ tó fẹ́ ní láyé inú ẹ̀ ló wà. Mímọ́. Ẹ ó kárí Sanda Santana. O gbọ́dọ̀ bínú. Wà faramọ́. Àgbà wòlíì ló sọ bẹ́ẹ̀.
Ṣé mo sọ? Ẹ má jókòó, ẹ má jókòó, ẹ má jókòó. Mo sọ fún yín pé kí ni yóò lè dojú lásán. Nígbà tó ọmọbìnrin ti bẹ̀rẹ̀ sí ṣe ti ṣe yìí, táyì sọ pé ọmọbìnrin yóò lọ o, kò ní gbé bí mọ́ ni mo ti sọ fún yín pé ọmọ yìí èso ọmọ bẹ́ẹ̀. Mo àmọ́ àwọn tí wọ́n bí ṣé bá níbi tá a ti lọ tọrọ rẹ̀, wọ́n fi ẹ̀sìn tọ́, wọ́n bí léere, ẹni rẹ̀ ló bí, is a very good Christian, kò lè ṣe rubbish. Mo sọ fún yín ẹ̀gbọ́n ẹ̀gbà, ọmọ ẹlẹ́sìn ni.
Mo dára.
Yèbù rẹ̀ jà.
Mo dára.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ bàbá, ẹ jọ̀ọ́ ń bọ̀ tí rí báyìí náà ní ìsìn tẹ́ ti rí ìdí ọ̀rọ̀, ẹ dákun ẹ bá wa bẹ̀ wọ́n kí wọ́n dáríjì wá káwa máa lọ ní tíya. Wọ́n ní tí wọ́n bá dáríjì wá, a lè rójútu sọ̀rọ̀ ìgbésí ayé wa.
Ó sọ bẹ́ẹ̀, kó sọ bẹ́ẹ̀ kó tó kú.
Ayé yóò ní dáa.
Kò ní yẹ yín, kò ní yẹ yín.
Ẹ̀yin ìwé yóò sí. Ẹgbẹ́ sọ̀hún.
Kí ló lọ́ fẹ́ sọ? Mẹ́gbà.
Fúnra oníkọ́ ló fẹnu rẹ̀ pẹ̀lú. Sẹ́rẹ́jú ayé inú láyé wà.
Kí ló ṣe yẹ? Bẹ́ẹ̀ ṣe wà ẹ̀rín òkú ni.
Àfipẹ́ wọ́wọ́ bí ó bá yẹ rẹ̀ já.
Ẹ̀yin wèrè yìí. Ọ̀rọ̀ yóò lọ lọ́dún mọ́. Ọjọ́ bá kàkà. Ọjọ́ bá kàkà.
Kí ló ṣe?
Ẹ wọ.
Kí ló ṣe?
Tẹ́jú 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 wàhálà wà yìí ó ti dákẹ́ yìí.
Yé yé yé, gbèsè bọ̀dá, Tẹ́júmọ̀ ti kú, Tẹ́júmọ̀ ti kú.
Níbi ọ̀rọ̀ dé yìí, ẹni tí ọ̀lọ́ ti lọ o, ó ti kẹsẹ̀ bá gi ẹ̀rùn, òun sì ti gé jẹnu. Arábìnrin kẹ́ bára wẹ̀bẹ̀ sólódùmarè, kíkú yọmọ jẹ́ ikú àkúfà. Ẹ gbọ́, torí pé kí ni asúré tí ò ní kọjá lé, arìngbẹ̀rẹ̀ kan ò ní sùn sọ́nà. Kò sí bẹ́ẹ̀ yẹn ṣe wọ́là tó láyé yìí tí ọba wà lọ́nà tó rọrùn yóò padà kíkà àbámọ̀ bọ́nu. Ó ti lọ síbi jẹ́ràn, ó ti ṣe, ó ti jẹ́ǹjẹ́ ìbànújẹ́.
Ó ti kú.
Ọlọ́nu.
Yé.
Ẹni olórí burúkú ni wọ́n lẹ́yìn òkú tó dá.
Ọyọ ẹ bọ́ tata.
Ayé
Ẹ bọ́ ta, ẹ bọ́ ta, ẹ bọ́ ta, ẹ bọ́ ta.
Ọlọ́run ẹ̀gà mi, ṣé mi ní kú báyìí? Ṣé mi ní kú báyìí? Ẹ̀gà mi, tẹ́jú tẹ́jú ti pa mí.
Òní kú, òní kú, òní kú.
Iná mi ọ̀sájú owó ni. Iná mi ọ̀sájú owó ni. Tájú.
Mo ń sọ náà, mo ń sọ náà, nínú mọ̀lẹ́bí wa kò sẹ́ni tó là tó lu tó ọmọ yẹn.
Pé kí ni? Olórí burúkú ni ẹ́.
Ẹ má lọ rí burúkú mi, ẹ má lọ rí burúkú mi bọ̀dá, ẹ má lọ rí burúkú mi bọ̀dá, ẹ má lọ rí burúkú mi bọ̀dá.
Lóde awo lóde, òṣòròǹgà awo gbòǹdó, irin biribiri irin biribiri lálágbẹ̀dẹ ń rọ ẹ̀gàn róró ẹ̀gàn ṣẹ̀ṣẹ̀. Ajá fún làbálẹ̀ àwọn ilé Aláké, ìrètí ń bẹ nílẹ̀ yìí tí a ní ṣe ẹ̀gàn róró ẹ̀gàn ṣẹ̀ṣẹ̀. Ẹ̀yìn mọ́kàn rẹ̀ balẹ̀. A ti dé gúngún ilé, a ti bùsà ọjà, a pèsè sóde, a ṣètùtù àwọn ìyá mi kó, a sì wẹrí fún ọ, a ti wẹkú dànù, a ti wé òfò dànù, a sì rí, a ti wẹ̀ dànù.
Ẹ ṣé gan.
Kó o fọkàn rẹ̀ balẹ̀, ìrosùn tí wàá gọ̀ wọ́n ní báyìí, gbogbo búrújì rẹ tó ti lọ́hùn, ó ti dé sára rẹ padà.
Ẹ ṣé o. Ẹ bàbá, ẹ jọ̀ọ́, mo ní question kan tí mo fẹ́ béèrè. Ẹ jọ̀ọ́, ṣé ikú yẹn ti rí kọjá báyìí?
Ifá ló sọ ọ́, kì í ṣèmi mo ṣe, ọ̀nà tí Ifá là lèmi tọ́ ọ, Ifá ti ní àṣẹ nù.
Ṣé tí n bá fẹ́ remarry, I mean like tí n bá fẹ́ tún ọkọ ní, tí n bá fẹ́ lọ ilé ọkọ mi, ṣé àyè wà fún mi báyìí? Mo lè ṣe?
Èyí ti rí àmọ̀ràn bí ní Ọ̀yọ́. Kódà tó o bá sọ́ra, àwọn èèyàn rò pé bí ọ̀ṣọ́gun kọkùnrin máa dùn ọ́ ni. Lẹ́yìn ìgbà tó bá tún wá fọ́kọ tó wù ọ́ tán, búrújì rẹ̀ wà á pọ̀. Yóò dàbí ẹni sẹ́sùn.
Ah, bàbá, ṣé gan ni. Ah, ṣé fún mi ṣe.
Inú láyé wà, ará mi ò, ẹ rọra ṣe. Kìràkìtà ò dọ́là, orí ẹni ló gbé nígà. Inú láyé wà, àjùmọ̀bí ò kan tàánú. Ẹni abínibí ó ṣekú